Sister Esther,
Yes, ma.
Wà ní open prayer.
Yes, ma. Bàbá wa àti Ọlọ́run wa, A tóbi ju ẹni ìyanu, alápá ńlá tó solé ayé rọ́, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, Ọlọ́run ìgbàanì, ọba kan lánàá lénìí títí ayé àìnípẹ̀kun, Ọlọ́run àwọn àgbààgbà 24 òde ọ̀run, A gbé yín ga lọ́pọ̀lọpọ̀ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Kábíyèsí. Thank you, Jesus. Kábíyèsí. Lord.
Ẹ ò yí padà, ṣùgbọ́n ẹ máa ń yí ìgbà àti àkókò padà sí rere.
Yes, Lord.
Ẹ̀yin ni Ọlọ́run tẹ ṣèlérí nínú ìwé mímọ́ pé ẹ ó nu gbogbo omijé dànù. A dúpẹ́ nítorí pé orúkọ yín ó wà síbẹ̀.
Yes, Lord. Thank you, Lord. Ẹ ti
Gba ẹ̀yìn wa.
Ẹ ti mú tara yín o.
A tóbi jù ẹni ìyanu. A dúpẹ́ fún títóbi ọwọ́ agbára ẹ̀yin Ọlọ́run alààyè. A dúpẹ́ nítorí pé ẹ kò fi wá sílẹ̀, kò ṣá wa tì.
Thank you, Lord.
A dúpẹ́ nítorí pé ẹ kò gba ẹ̀mí mímọ́ yín lọ́wọ́ wa. À ń jáde, à ń padà sílé láyọ̀ àti àlàáfíà, kì í ṣe mímọ̀ ṣe wà. Oore ọ̀fẹ́ yín ló pọ̀ tó bẹ́ẹ̀ nínú ayé wa.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ nítorí pé ẹ kọ́ nínú ìwé mímọ́ pé kí á béèrè pé ẹ̀yin Ọlọ́run alààyè yóò fi fún wa. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni Ọlọ́run tó ń pa májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ẹ kọ́ pé ẹ kò sọ pé kí àwọn ọmọ ilé Ísírẹ́lì kí ó wá yín lásán.
Ó wá yín lásán. Bẹ́ẹ̀ni, Olúwa.
Bẹ́ẹ̀ ni, ẹ ní dídùn inú ẹ̀yin Ọlọ́run alààyè ni pé láti mú wa dé ìrètí ògo.
Yes.
A yìn Ọlọ́run Olódùmarè fún gbogbo àwọn ìlérí àti májẹ̀mú yín tí ń wá sí ìmúṣẹ nínú ayé wa. Olúwa gbọpẹ́ gba ìyìn wa.
Amen.
Lórí ìjọ yìí gan pàápàá, ìjọ orí òkè Gbógunmì, èyí tí ẹ̀yin Ọlọ́run alààyè tẹ́ tí ń dábìrà, tẹ́ tí ń rọ̀ bí egbin. A dúpẹ́ lórí ìyá wa èyí tí ẹ̀yin Ọlọ́run alààyè tí ẹ̀ ń lò nínú ìjọ náà. A dúpẹ́ nítorí pé ẹ kò jẹ́ kó sú wọn, bẹ́ẹ̀ ni ẹ kò jẹ́ kó rẹ̀ wọ́n.
Thank you.
A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run alààyè ń da ìfàmìróróyàn yín lé wọn lórí ní gbogbo ìgbà.
Ṣé Ẹ̀dá.
A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run alààyè ń bá wọn tú, ẹ̀yin Ọlọ́run alààyè ń bá wọn dè.
Bàbá.
A dúpẹ́ nítorí pé wọn gba lẹ́tà ọ̀fọ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ ni àwọn náà ò fi ti ọ̀fọ̀ ránṣẹ́.
Thank you, Lord. Jésù.
A dúpẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan wa pátápátá.
Thank you, Lord.
Ọlọ́run tí kì í kùnà, Olúwa gbọ́ ọpẹ́ gba ìyìn wa.
Amen.
Amen.
Pè yín ní gbogbo ìgbà, ẹ̀yin Ọlọ́run alààyè sì ń jẹ́ wa. Ẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Thank you, Lord.
Ẹ ò gba ẹ̀mí mímọ́ yín lọ́wọ́ wa. Ẹ ò dẹ̀ ṣe sí wa gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ wa.
Thank you, Jesus. Thank you, Lord.
Nítorí pé ẹ kọ́ nínú ìwé mímọ́ pé nígbà tí ẹ̀yin Ọlọ́run alààyè dá ènìyàn tán, wípé inú yín bàjẹ́, ṣùgbọ́n ẹ kọ́ nínú ìwé mímọ́ àánú a máa ṣògo lórí ìdájọ́.
Yes, Lord.
Àánú tí à ń rí gbà ní gbogbo ọjọ́, Olúwa gbọpẹ́ kí ẹ gba ìyìn wa.
Amen.
Amen.
Ǹjẹ́ bàbá mi àti Ọlọ́run mi, àwa wá síwájú yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí. A kó ara wa jọpọ̀ láti jẹ ní orí tábìlì yín ní àṣálẹ́ yìí. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a gba àdúrà pé kẹ́yin Ọlọ́run alààyè, wípé kí ẹ kọ́ wa láti orí ìtẹ́ wá lórúkọ Jésù Kristi.
Amen.
Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Amen.
Amen.
Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ èyí tó lè mú kí ọ̀rọ̀ rẹ kó má ní gbòǹgbò nínú ayé wa, èyí tó lè mú kí ọ̀rọ̀ rẹ kó má fi ìdí múlẹ̀, a tóbi jẹ ẹni ìyanu ní orúkọ Jésù Kristi, Olúwa, ẹ dáríjì wá.
Amen.
Etí ìgbà àti àyà ìgbàṣe, nítorí pé kò ẹ sọ pé kì í ṣe olùgbọ́ tàbí olùsọ la ó dá láre bí kò ń ṣe olùṣe ọ̀rọ̀ rẹ̀. Etí ìgbà àti àyà ìgbàṣe láti máa ṣe ìfẹ́ rẹ gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run alààyè, gẹ́gẹ́ bí ẹ ṣe fẹ́, lórúkọ Jésù Kristi, Olúwa, ẹ gbé wọ̀ wá.
Amen.
Amen.
Àdúrà ní wákàtí àti ọ̀wọ̀ ní orúkọ Jésù Kristi. Àwọn tí ẹ kò lè ṣaláì lò fún iṣẹ́ ìránṣẹ́ tí àṣálẹ́ ní orúkọ Jésù Kristi, Olúwa, ẹ gbé wọn wọ̀.
Jésù. Amen.
Amen.
Ní orúkọ Jésù Kristi, àwọn Yorùbá máa ń sọ pé tí a bá ti lu ìbọn tán pé ṣe náà máa ń tú òkè. A tóbi ìyanu látorí ìtẹ́ wá ní orúkọ Jésù Kristi, ìfàmìlóyàn tún, Olúwa, ẹ dàálù wá.
Amen.
Amen.
Ní orúkọ Jésù Kristi, that every virtue that we might be used for this today's night ministration, oh Lord, my we pray that you, Lord, should replace it back in hundredfold in the mighty name of Jesus.
Lord. Amen.
We want you, Lord, to speak from everybody's mouth. We want you to be the utterances this evening, Lord God Almighty. Show your mightiness in the mighty name of Jesus Christ.
Amen.
Amen.
Our Lord and our Father, we commit everyone that are yet to join this Bible study into your able hand. Lord God Almighty, bring them hastily, Lord, in the mighty name of Jesus.
Amen.
My Father and my God, we pray once again that you, Lord, should uphold our mother in Israel, Till the end, Lord, in the name of Jesus Christ.
Amen.
Amen.
We don't want her to be the vessel that is to be dishonored, but vessel that be unto honor unto you, Lord God Almighty. Make it so in the mighty name of Jesus Christ.
Amen.
Amen.
Whatsoever that she bind on that this evening shall be bound in heaven in the name of Jesus Christ.
Amen. Amen.
Whatsoever that she loses here shall be loosed in heaven, Lord, in the name of Jesus Christ.
Amen.
And every one of us that is the participant, oh Lord God Almighty, we pray that you, Lord, should bless us richly in the mighty name of Jesus Christ.
Amen.
We pray in the name of Jesus that all the
Amen.
Amen.
unplanted trees of the enemy that may want to rise up against each and every one of us this evening, let them be uprooted and be cast into the lake of fire in the mighty name of Jesus Christ.
Amen.
And at the end of everything today, Lord, in the name of Jesus Christ, we pray that glory be yours and all the blessings that follow the obedience to your word be ours in the name of Jesus Christ.
Amen.
Thank you, Father Lord, for answering our prayer in Jesus' mighty name.
Thank you, Lord.
We pray.
Amen. Amen. Amen.
Amen. In Jesus' name. Fire.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
My dear sister, God bless you. More anointing in Jesus' name.
Thank you, Mommy. Thank you, my you too, my Jesus' name.
Mo kí mọ́mì, daddy, sister, brother, mo kí wá sínú ìpàdé Bible study ti ìrọ̀lẹ́ yìí. Mo sì gbàdúrà pé Ọlọ́run látorí ìtẹ́ wá táwa bá tíṣà ọ̀dọ̀ ọ̀run á kọ́ wa. Ìbùkún tó tẹ̀lé á farahàn nínú ayé wa.
Amen.
Ìṣẹ́gun tó tẹ̀lé á farahàn nínú ayé wa. Nípasẹ̀ ẹ̀kọ́ tòní, àtúbọ̀súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ in the mighty name of Jesus Christ.
Àmín.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Ẹ jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí lára prayer tí sister mi gbà pé k'Ọlọ́run ṣe wá ní ohun èlò tó lọ́lá. Torí pé a jẹ́ ohun èlò tó lọ́lá la ṣe wà níwájú Ọlọ́run.
Amen.
Ni ọ̀rọ̀ Ọlọ́run yẹn fi jẹ wá lógún. Ọlọ́run ṣe wá gẹ́gẹ́ bí Màríà láti máa ṣe kí ni o, láti máa wà lábẹ́ ẹsẹ̀ Jésù Kristi, láti máa kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ ẹlòmíràn nípasẹ̀ ọ̀rọ̀ yìí ló ti máa ní ìdáǹdè. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí ló máa ti ní ìtúsílẹ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí ní ìyanu máa ti farahàn. Ṣùgbọ́n àwọn nǹkan tó ń bẹnu ayé yìí kò jẹ́ kán tiẹ̀ ráyè gbogbo ọ̀rọ̀ Ọlọ́run yẹn. Ó ló rán ọ̀rọ̀ ẹ̀, ó mú ọ lára dá.
Dada.
Yes, ó gbà ọ́ kúrò ní gbogbo òṣì àti làálàá wọn. Torí pé ọ̀rọ̀ yẹn ó máa ń wọnú egungun èèyàn, ó dẹ̀ máa ń pín gbogbo ogun, ó máa ń pín níyà lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo pé ẹ fún mi lóore ọ̀fẹ́ láti jẹ́ ohun èlò tó lọ́lá níwájú yín.
Mo dúpẹ́ láti jẹ́ ohun èlò tó lọ́lá níwájú yín Jésù.
Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa jẹ́ kí n máa wá ẹ̀yìn Ọlọ́run láti lè gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ jẹ́ á yin Ọlọ́run lógo torí pé oore ọ̀fẹ́ la rí gbà.
Láti jẹ́ ohun èlò tó lọ́lá níwájú rẹ, Ọlọ́run Olódùmarè.
Àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù ayérayé, mo yìn ọ́ lógo, mo gbé yín ga, mo fi orúkọ yín pé ẹ jẹ́ kí òǹgbẹ ọ̀rọ̀ yìí kó máa gbẹ mí
Mo gbé ọ̀gá, mo yìn ọ́ lógo. Atóbi jù, mo fi ògo fún orúkọ yín, mo
Oore ọ̀fẹ́ la rí gbà níwájú mi ìta tó wá jókòó sí abẹ́ rẹ̀ láti wá máa gbọ́ ọ̀rọ̀ rẹ Olódùmarè.
lọ́sàn-án àti lóru. Ẹ ṣe mí ní ohun èlò tó lọ́lá. Ẹ̀yin nìkan lẹ lè ṣe yìí o, kò sí ẹlòmíràn.
Mo dúpẹ́ nítorí pé ẹ ṣe mí lóhun èlò lọ́lá.
Mo gbé yín ga pé ọ̀rọ̀ yìí jẹ mí lógún nígbà gbogbo, mo dẹ̀ ń wá ẹ̀yìn Ọlọ́run.
Mo dúpẹ́ nítorí pé ẹ gbọ́ mi nínú ayé mi, ayé àwọn ọmọ Ọlọ́run ó ṣé, mo dúpẹ́, mo gbé ẹ ga Olódùmarè.
Nínú Ọlọ́run ọ̀rọ̀, ó ṣeun. Ọlọ́run májẹ̀mú ọ̀rọ̀, ó ṣeun. Fún ọ̀rọ̀ agbára tẹ fi ń wò wá sàn, fún ọ̀rọ̀ tẹ fi ń ṣẹ́gun fún wa.
Ọ̀rọ̀ agbára tó fi kọ́ ọmọ mi kọ́ ilé mi Olódùmarè, ó ṣé o bàbá.
Ẹ̀yin nìkan náà lẹ lè ṣe. Ẹ̀yin lẹ ṣe yé. Ẹ̀yin lẹ ṣe
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ayérayé Ọlọ́run ìyanu.
Ọlọ́run ayé Ọlọ́run ìyanu.
Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ẹ̀yin lẹ ṣe yìí.
Ayérayé
Ọlọ́run ayé Ọlọ́run ìyanu.
Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Orí ayé wa, ẹ̀yin lẹ ṣe yìí.
Ẹ̀yin lẹ ṣe yìí bàbá.
Ẹ̀yin lẹ ṣe yìí
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ayérayé Ọlọ́run ìyanu.
Ayérayé Ọlọ́run ìyanu.
Ẹ̀yin lẹ ṣe yìí o bàbá.
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Lórí ayé wa, ẹ̀yin lẹ ṣe yìí.
Ẹ̀yin lẹ ṣe yìí.
Láti máa wá yín lọ́sàn-án àti lóru, ẹ̀yin lẹ ṣe
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Ayérayé
Ayérayé Ọlọ́run ìyanu.
Ẹ̀yin lẹ ṣe yìí
Ẹ̀yin lẹ ṣe yìí o.
Lọ́lọ́tọ̀ lọ́lọ́jù
Lójú ẹ lọ.
Lọ́lọ́tọ̀
Kábíyèsí. Ta lójú ẹ lọ.
Láyé
Láyé lọ́run kò má má sí o.
Lọ́lọ́tọ̀
Ta lójú ọ lọ.
Àtẹ́wọ́ lórí òkè yìí o. Láyé
Láyé lọ́run kò má má sí o.
Ta ló
Lójú ọ lọ.
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí,
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí Ọlọ́run mi?
Tó ṣèlérí tó mú lérí o.
Tó mú lè.
Lórí ayé wa, ta ló dàbí,
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí,
Ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi?
Ta ló dàbí
Ta ló dàbí Ọlọ́run mi?
tó ṣèlérí tó mú
Tó ṣèlérí tó mú lérí ṣẹ.
Ta ló dàbí o? Ta ló dàbí Ọlọ́run wa?
Dàbí Ọlọ́run mi.
Olúwa àwọn Olúwa. Àdàgbà
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa?
Ọlọ́run wa?
Ta ló dàbí Ọlọ́run wa tó ṣèlérí tó mú lérí ṣẹ?
Gbé Jésù yìí ọba ńlá, ọba
Ọba tó ga. Èdùmàrè ọba tó ga.
Ẹ bá wa gbé Jésù yìí ga, ọba ńlá, ọba
Ọba tó ga.
Èdùmàrè ọba tó ga. Ẹ bá mi gbé Jésù yìí ga, ọba ńlá, ọba
Ọba tó ga.
Èdùmàrè
Ọba tó ga.
Èdùmàrè ọba tó ga.
Tó ga.
Èdùmàrè
Èdùmàrè ọba tó ga.
Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ.
Ní ọ̀rọ̀ rẹ.
Kọ́ mi ní
Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ.
ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o.
Gbẹ́kẹ̀lé.
Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, Ọlọ́run májẹ̀mú ìpè mi. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ.
Nínú ọ̀rọ̀ rẹ.
Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ.
Wá nínú ọ̀rọ̀ rẹ.
Ọ̀rọ̀ rẹ ni mo gbẹ́kẹ̀lé o.
Mo gbẹ́kẹ̀lé.
Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, a lè wí lè ṣe. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni a gbẹ́kẹ̀lé o. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́mi. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Kọ́ wa ní ọ̀rọ̀ rẹ. Ọ̀rọ̀ rẹ ni a gbẹ́kẹ̀lé. Ayérayé Ọlọ́run májẹ̀mú, àyàn ológo, agbẹ́yìnga, àfihàn forúkọ yín torí pé ẹni Ọlọ́run. Agbẹ́yìnga fún àánú àtọrọ ọ̀fẹ́ nínú ayé wa, títóbi náà wọn ọ̀run ṣe. Olú ẹ gbọ́ ọpẹ́ wa, Olú ẹ gbà ìwà pẹ́ tí ẹ yàn wá gẹ́gẹ́ bí ohun èlò tó lọ́lá láti máa gbọ́ ọ̀rọ̀ yín. À ògo ní forúkọ yín. Ayérayé, a wá síwájú yín o, ẹ̀mí mọ́ Olú ẹ wá kọ́ wa ní ọ̀rọ̀ yín. Látòrí tẹ̀ wá, Olú ẹ kọ́ wa, Olú ẹ bá wa sọ̀rọ̀, Olú ẹ máa tọ́ wa, Olú ẹ máa kọ́ wa. A fẹ́ kí ọ̀rọ̀ yìí la gbẹ́kẹ̀lé. Olúwa ẹ kọ́ wa ní ọ̀rọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ yìí bó ṣe ń jáde. Gbogbo ibi tá nílò ìtúsílẹ̀, Olúwa ẹ máa tú wa sílẹ̀. Gbogbo ibi tá nílò ìdáǹdè, Olúwa ẹ dá wa nídè. Ẹ ṣí wa níyè láti mọ láti rí ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ẹ ṣí wa lójú láti rí ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Ẹ ṣí wa létí láti gbọ́ ìyanu tó ń bẹ nínú ọ̀rọ̀ yìí. Lẹ́yìn ẹ̀kọ́ tòní, jẹ́ ká lè gba ìdáǹdè, ká lè yìn ín lógo, ká lè gbé yín ga. Gbogbo àwọn tẹ́ fẹ́ lò lónìí, ẹ̀mí mọ́lẹ̀ kan sí Olúwa ẹ gbé wa wọ̀. Lábẹ́ ọ̀run ṣíṣí àdúrà wa gbà lọ́lọ́bà ọ̀run, àdúrà ọ̀rọ̀ yìí kò sílé wa lórí. Tíṣà ọ̀dọ̀ ọ̀run o, ó yẹ wa kọ́ wa. Ẹ jèrè ara yín, àdúgbò pẹ́ ti ṣe. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn láàrin wa. Odi náà Ọlọ́run àlàkó Olúwa kó fi yí wa ká. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Praise God. Our Lord is good all the time. Ẹ̀kọ́ wá sínú ẹ̀kọ́ Bíbélì tí òní.
Lábẹ́ ẹ̀kọ́ Bíbélì, kò ní ìdí ká mute ara wa àbí tá a bá wà níbi iṣẹ́ nìkan. Tá a bá ti sí níbi iṣẹ́, gbogbo wa ní tíṣà o. Ìjẹ́ gbogbo wa ká yọ wa kúrò nínú mute. Ká jẹ́ kí ni o, ká jẹ́ ká lè máa bára wa sọ̀rọ̀. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ wa last week, bóyá tá a bá rẹ́ni tó lè fún wa lóore ọ̀fẹ́, torí àwọn tó ń sí ní last week, láti lè rán an létí ẹ̀kọ́ wa last week.
Amen.
Kókó bíi mélòó kan nínú ẹ̀ka tó tẹ̀síwájú lónìí. Ẹ̀kọ́ last week.
Praise the Lord.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa láti tún lè jókòó láti wá kọ́ ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run Olódùmarè á máa fi mọ̀ wá, máa fi yé wa lórúkọ Jésù.
Amen.
A kọ́ ní Genesis 34 nípa ọmọ Jacob, Dínà, ọmọ Leah, tí ó kù díẹ̀ kó wọn kọ́ ni ká lè sọ, wọn fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ dáadáa. A rí i pé ó rìn gbèrègbèrè kiri ní ìlú yẹn nígbà tí àwọn ẹgbẹ́ ẹ̀ tí wọ́n ti lọ sí pápá kó ẹran lọ. So ibi tó ti ń rìn kiri ní Sékémù, ibẹ̀ ló ti kì í mọ́lẹ̀ tó ti ba ẹwà rẹ̀ jẹ́. Bàbá ẹ̀ á dẹ̀ rí i pé ó gbọ́ sí i sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n kò ṣe kankan ọ̀tí tí àwọn ẹ̀gbọ́n ẹ̀ dé. Sékémù ti sọ fún Amọ́ráìtì, Ámórì bàbá rẹ̀ wípé ọmọ Jacob Dínà o, ó wù òun, òun fẹ́ fi ṣaya, kí bàbá òun kó jọ̀ọ́ kó bá ń tọrọ ẹ̀. Sékémù sì lọ sọ́dọ̀ Jacob àti Ámórì lọ sọ́dọ̀ Jacob àti Sékémù náà fúnra ẹ̀ wípé kán jọ̀ọ́, pé Dínà wù òun, òun fẹ́ fẹ́ láya, pé gbogbo nǹkan tí wọ́n bá máa gbà kán jẹ́ kí òun rí oore ọ̀fẹ́ ní ojú wọn, pé òun máa san, pé gbogbo nǹkan tán bá fẹ́ lòun máa ṣe.
Òun á san.
A rí i pé àwọn ẹ̀gbọ́n ẹ̀, inú wọn ò dùn. Wọ́n fara ya wípé, ah, báwo ló ṣe máa ba àbúrò wọn jẹ́, ẹ̀yin aláìkọlà wọ̀nyí? Ókè o, tó bá rí bẹ́ẹ̀ wípé ká fún ẹ, ẹ kọlà o, ẹ kọlà. Àwọn yẹn dẹ̀ ṣèlérí pé àwọn á kọlà, wípé kí àwọn náà kó lè máa fẹ́ obìnrin tàwọn, wípé káwọn kó papọ̀ kán di ìkan náà.
Wọ́n di kan náà.
A gbọ́ wípé lóòótọ́ wọ́n gree láti kọlà, wọ́n dẹ̀ gbà, wọ́n kọlà yẹn kí ọmọbìnrin yẹn kó lè jẹ́ ti Sékémù. Àṣẹ wọn gàn wọ́n ni.
Tó ń jẹ́.
Kò dénú wọn. Ní ọjọ́ kẹta tí wọ́n kọlà yẹn pẹ̀lú oró, àwọn ọmọ Jákọ́bù wọ́n dẹ̀ dìde ní ọjọ́ kẹta láàárọ̀ kùtùkùtù, wọ́n dẹ̀ mú àdá, wọ́n dẹ̀ pa gbogbo àwọn ọmọkùnrin yẹn pẹ̀lú ìrora ìlà yẹn.
Ìdílé
Ah, bàbá wọn wá ní, ah,
Wàhálà lẹ kó bá mi.
Wàhálà lẹ kó bá mi yìí, ẹ jẹ́ kí n da olóòórùn ní ilẹ̀ yìí. Ẹ ṣe ṣe nǹkan báyìí. Wọ́n tún bẹ̀rẹ̀, wọ́n kó gbogbo nǹkan tí wọ́n ní lọ, gbogbo nǹkan wọn pátá, títí dọmọ wíwẹ́, tí dédé ìyàwó gbá, gbogbo nǹkan ni wọ́n kó ní ìgbèkùn, tó sì yẹ kó rí bẹ́ẹ̀. Mo rò pé ibi tí a fi orí ẹ̀ sọ lédè. Praise the Lord.
Thank you, ma. God bless you, mommy.
Amen.
More anointing in Jesus' name.
Amen.
Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín lọ́sàn-án àti lóru.
Amen.
Ọgbọ́n yín, òye yín ò ní lọ sílẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Thank you very much, ma'am.
Yes, ma.
Ẹ tẹ́lẹ̀ àwọn nǹkan tó wà ní Genesis 34 pátá ni mummy ti ṣe kí ni o ló ti rán wa létí yẹn, àwa tá a sì ní last week. A gbọ́dọ̀ ní ẹ̀kọ́ láti máa kó láti bójútó àwọn ọmọ wa, especially àwọn ọmọ wa obìnrin. A gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ dì wọ́n mú láti máa monitor wọn lọ́sàn-án àti lóru. Tí ò bá lọ darapọ̀ mọ́ wọn, kó lọ máa wo òrìṣà wọn, kó máa bọ́n ṣe ń jó, bọ́n ṣe ń múra, kò ní wọnú ibẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa náà ta ti tọ́ lọ́nà Ọlọ́run, tá a bá ti fààyè gbà wọ́n láti darapọ̀ mọ́ àwọn tó yẹ kán darapọ̀ mọ́, wọn ò ní kúrò ní ìlànà Ọlọ́run. Mo gbàdúrà bá ṣe ń gbàdúrà fún àwọn ọmọ wa tá à ń fi wọ́n lé Ọlọ́run lọ́wọ́, wọn ò ní kúrò ní ìlànà Ọlọ́run tó máa fún wọn ní wàhálà ní ọjọ́ iwájú in the name of Jesus Christ. Praise the living Jesus.
Amen.
Ẹ bá wo ní Bible sí ẹ lè rí ibi tí wọ́n ti dárúkọ Dínà.
Hallelujah.
Àwọn ọmọ 12 náà ń pa dárúkọ, kò sórúkọ ẹ̀ nínú àwọn ọmọ Jacob, torí ó ti ṣe kí ni o, ó gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé. Ohun tó máa yọ àwọn ọmọ kúrò nínú ìwé lísì Ọlọ́run, wọn ò ní tẹ̀sẹ̀ sí lórúkọ Jésù.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ̀kọ́ tí ó ní a wà ní Genesis 35, bóyá ẹ lè bá mi ka díẹ̀ nínú ẹ̀ka tó tẹ̀síwájú, ká mú àwọn kókó yẹn jáde. Genesis 35.
Ọlọ́run sì wí fún Jákọ́bù pé, dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, kí o sì jókòó níbẹ̀, kí o sì tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Ọlọ́run tí ó farahàn ọ́ nígbà tí ìwọ sá kúrò níwájú Ísọ̀ arákùnrin rẹ. Nígbà náà ni Jákọ́bù wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tí ó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kí ó sì sọ ara yín di mímọ́, kí ẹ̀yin kí ó sì pa aṣọ yín dà. Ẹ sì jẹ́ kí a dìde, kí a sì gòkè lọ sí Bẹ́tẹ́lì. Níbẹ̀ ni èmi ó sì gbé tẹ́ pẹpẹ kan fún Ọlọ́run tí ó dá mi ní ohùn ní ọjọ́ ìpọ́njú mi, ẹni tí ó sì wà pẹ̀lú mi ní àjò tí mo rè. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tí ó wà lọ́wọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrìka etí ó wà tí àti etí wọn. Jákọ́bù sì pa wọ́n mọ́ ní abẹ́ igi áókù tí ó wà létí Ṣékémù. Wọ́n sì rìn lọ. Ẹ̀rù Ọlọ́run sì ń bẹ lára ìlú tí ó yí wọn ká. Wọn kò sì lépa àwọn ọmọ Jákọ́bù. Bẹ́ẹ̀ ni Jákọ́bù sì wá sí Lúsì tí ó wà ní ilẹ̀ Canaan, èyí ní Bẹ́tẹ́lì, òun àti gbogbo ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀. Ó sì tẹ́ pẹpẹ kan níbẹ̀. Ó sì sọ orúkọ ibẹ̀ náà ní El Bethel, nítorí pé níbẹ̀ ni Ọlọ́run tọ̀ ọ́ wá nígbà tí ó sá kúrò níwájú arákùnrin rẹ̀. Ṣùgbọ́n Deborah, olùtọ́ Rèbékà, kú, a sì sin ín nísàlẹ̀ Bẹ́tẹ́lì lábẹ́ igi óákù kan. Orúkọ rẹ̀ a sì máa jẹ́ Alioni Bakutu. Ọlọ́run sì tún farahàn Jákọ́bù nígbà tí ó ti Pàdán Árámù Tó padà bọ̀ ní Árámù bọ̀, ó sì súre fún un.
Bọ̀.
Ọlọ́run sì wí fún un pé, Jákọ́bù ní orúkọ rẹ, a kì yóò pè ọ́ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì ní orúkọ rẹ yóò máa jẹ́. A ó sì sọ orúkọ rẹ̀ ní Israel.
orúkọ Israel. Thank you, mommy. God bless you, ma.
Amen.
Olúwa ràn á lọ́wọ́.
Amen.
A bá wo ẹ̀kọ́ tí òní, ó dálé láti ṣe kí ni o, láti lè súnmọ́ Ọlọ́run sí, láti máa wá ojú Ọlọ́run sí. Ọ̀nà Ọlọ́run sì fi wí fún Abraham, Jacob pé dìde, gòkè lọ sí Bẹ́tẹ́lì, kó jókòó níbẹ̀, kó tẹ́ pẹpẹ kan níbẹ̀ fún Olúwa tó farahàn án. Àkọ́kọ́ ni kí ni reason tọ́lọ́run fi ráyè láti farahàn Jacob ni pé ẹ̀ṣẹ̀ tí àwọn ọmọ ẹ̀ ṣẹ̀, Jacob ò gbè wọ́n lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ wa tó ń jẹ́ ká lè mọ ìtọ́ni tó máa tẹ̀síwájú, táwọn bá ṣe nǹkan tó dáa, lẹ́sẹ̀kẹsẹ̀ ní ká ṣe kí ni o, ká dìde láti bá ọmọ ẹ wí. Láìpẹ́ Jacob gbé àwọn ọmọ ẹ lẹ́yìn tó ní àwọn kò ti lọ kó ẹrú, wọ́n ti kẹ́rù wá, wọ́n ti lẹ́rù tó pọ̀ sí. Ọlọ́run ò ní farahàn, Ọlọ́run ò ní bá sọ̀rọ̀. Tó náà a gbọ́dọ̀ gba ẹ̀ṣẹ̀ láàyè láti ọ̀dọ̀ àwọn ọmọ wa. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn kò gbẹ́ṣẹ̀ o, ṣùgbọ́n ó ń fi àyè gbé ẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ ọmọ láti wọlé sí lára. Kò ń jẹ́ kí ìbáṣepọ̀ àwọn pẹ̀lú Ọlọ́run kó dà bó ṣe yẹ kó ṣe rí. Mo bá hùwà tó dáa, ó wọṣọ tó dáa, ó misbehave, lẹ́sẹ̀kẹsẹ̀ ká bá wí. Ọlọ́run mọ̀ pé a ṣe kí ni o, torí pé Ọlọ́run fún wọn, ó fún wa láti máa ṣe kí ni o, láti máa tọ́ wọn sọ́nà. Olùtọ́ni wá. A gbọ́dọ̀ tọ́ wọn kán lè jẹ́ kí ni o, kán lè jẹ́ ohun èlò tó lọ́lá fún Ọlọ́run. Torí pé Jacob ò fàyè gba ẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣe kí ni o, ó farahàn. Má tẹ̀ tí wò ní ibẹ̀ yẹn ni pé mo ti wò nígbà tí mò ń ka ẹ̀kọ́ yẹn ni pé Ọlọ́run pàápàá, àwọn ọmọ yẹn lè ṣe àṣìṣe o, ṣùgbọ́n Ọlọ́run rí pé ibi tí Jacob tẹ̀ jókòó sí kì í ṣe ibi tọ́lọ́run fẹ́ kó ṣe kí ni o, kò tí ì dé Canaan land ẹ̀, kò tí ì dé Canaan land ẹ̀.
Kó dúró.
Nǹkan kan mìíràn máa ṣẹlẹ̀ sí wa, a máa ní àwọn ìdojúkọ kan, a máa ní "Why me?" Ọlọ́run dẹ̀ mú wa ní ìdojúkọ yẹn ká lè ṣe kí ni o, ká lè dé ibi tọ́lọ́run fẹ́ mú wa lọ. Kéèyàn tó lọ sí another class, èèyàn máa ní ìdojúkọ kan, èèyàn máa ṣe exam. Tá bá lè fi ayọ̀ gbá láti lè tètè gbàdúrà, ká wá ojú Ọlọ́run bíi Jacob, á tètè yọ kúrò nínú ogun yẹn. Ṣùgbọ́n tá bá ṣe ń pariwo pé "Why me, why me?", ó máa ń jẹ́ kéèyàn pẹ́ nínú ogun. Ìmídédè táwọn Jacob ṣe nǹkan tó dáa, ó wá ojú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe kí ni ó fara hàn án. Mo gbàdúrà láàárọ̀ nírọ̀lẹ́ yìí, gbogbo ibikíbi tá a ti nílò ìtọ́ni Ọlọ́run, ọ̀run á farahàn wá in the mighty name of Jesus Christ.
Amen.
Ibi tá a nílò ìtọ́ni Ọlọ́run, torí pé a nílò ìtọ́ni Ọlọ́run fún ìgbésẹ̀ tó kàn fún wa láti ṣe kí ni o, láti gbé. A nílò ìfarahàn Ọlọ́run fún ìgbésẹ̀ tó kàn fún wa láti gbé. Bí ibi tó yà sí ìlú yẹn tó yà sí tẹ́lẹ̀, bí a kò béèrè lọ́wọ́ Ọlọ́run kó tó ṣe kí ni o, kó tó yà síbẹ̀, torí ibi tọ́lọ́run fẹ́ kó dúró sí nìyẹn.
Kúrò ńbẹ̀.
Òun ni mo ṣe máa ń sọ fún wa dáadáa níbí ìbá ẹni ìgbésẹ̀ tá a máa gbé, a gbọ́dọ̀ béèrè fún ìtọ́ni Ọlọ́run. A gbọ́dọ̀ béèrè fún ìtọ́ni Ọlọ́run. Mo ti gbàdúrà, Ọlọ́run fúnra wa máa tọ́ wa sọ́nà in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run bá sọ̀rọ̀, ó fi ọ̀nà àbáyọ hàn án. Mo gbàdúrà nínú ayé wa, ọ̀nà àbáyọ ìṣeré wa, ọ̀nà àbáyọ ilẹ̀ Kénáánì wa lónìí gangan, Ọlọ́run á fi hàn wá in the name of Jesus Christ. Lẹ́yìn ẹ̀kọ́ yìí, Ẹ̀mí Mímọ́ tó tọ́ Jákọ́bù wá, á tọ̀ wá náà wá, á fi ọ̀nà àbáyọ ṣeré wa. Ilẹ̀ Kénáánì wa gangan, Ọlọ́run á fi hàn wá, á dẹ̀ mú wa débẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run wá ní kó lọ sí Bẹ́tẹ̀, kó ṣe kí ni, kó jókòó síbẹ̀. Kí là ń pè ní Bẹ́tẹ̀? Ilé Ọlọ́run. Praise the living Jesus.
Hallelujah.
Ilé Ọlọ́run ní Bẹ́tẹ̀ yẹn. Òun lọ́lọ́run ṣe sọ pé ká má ṣe kọ ìpéjọpọ̀ ará sílẹ̀. A gbọ́dọ̀ máa fà níwájú Ọlọ́run all the time. A gbọ́dọ̀ máa fà níwájú Ọlọ́run kéṣù kí Sátánì má ṣe kí ni o, kó má ṣe rí wa mú, kó má ṣe yá wa lò. Ọ̀pọ̀lọpọ̀ tí ọkàn ẹ̀ bá ti balẹ̀, tó bá ti tọ́lọ̀ bá ti mú dé half ibi tó yìí lọ, ó máa relax. Òun ló ṣẹlẹ̀ sí ẹjọ́ Job. Nígbà tí Sátánì wá sílẹ̀ Ọlọ́run, kò bá Job níbẹ̀, ó ti relax. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti dé Amẹ́ríkà yìí, á relax, à ní rí bá ṣe ń sọ Ọlọ́run láti Nàìjíríà, kò tẹ̀ níṣẹ́ kí ni o, kò ní bother wa mọ́.
Bàdà ṣe ń sọ lọ Nàìjíríà gbọ́dọ̀ stand pẹ̀lú ẹ̀. Wíwá ta wá síbí, à wá síbí fún eré. Ọlọ́run nípa ìdí pàtàkì, ó fẹ́ ká jèrè ọkàn fún wọn Ọlọ́run ni. A gbọ́dọ̀ jẹ́ kó ohun ayé kó ṣe kí ni o, kó dí wa lọ́wọ́ láti wúlò fún Ọlọ́run. Kò hà nídìí. Mummy, brother, sister, ó nídìí tó fi wá síbí báyìí. Ẹ jẹ́ kí ìgbà ayé wa, ìrìn wa, ọ̀rọ̀ ẹnu wa, ìmúra wa kó jèrè ọkàn fún Ọlọ́run. Ọ̀run á ràn á lọ́wọ́. Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ó ní ẹ gòkè lọ sí Bẹ́tẹ̀, ó sì jókòó níbẹ̀, ó kẹ́ sì tẹ́ pẹpẹ níbẹ̀. Olúwa yóò farahàn nígbà tí wọ́n bá kúrò níwájú Ísọ̀. Nígbà tí wọ́n kúrò níwájú Ísọ̀, ibi tọ́lọ́run farahàn nígbà tó kúrò níwájú Ísọ̀. Pẹpẹ ní pé kéèyàn ṣe kí ni o, tí Ọlọ́run bá ṣe nǹkan fún èèyàn, kéèyàn fi ẹ̀mí ìmoore hàn. Kéèyàn lọ síwájú Ọlọ́run ní ó tẹ́ pẹpẹ. Ẹ̀mí ìmoore, a gbọ́dọ̀ máa ní ẹ̀mí ìmoore ní ohunkóhun tá a bá ti ṣe kí ni tọ́lọ́run bá ti ṣe nínú ayé wa. A gbọ́dọ̀ máa jẹ́ kọ́lọ́run ká ṣe kí ni, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ká máa yin Ọlọ́run pé Olúwa ó ṣe fún àánú tí mo ṣe kí ni tí mò ń rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ gbàdúrà kò rí ìdáhùn. Tá a bá ti rí ìdáhùn, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́lọ́run bá tẹ̀ pé Ọlọ́run tẹ̀ bá wa sọ̀rọ̀, ó kọ sí wa lójú, ó bá wa sọ̀rọ̀, á jí arántí ìran yẹn, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ń wá oore ọ̀fẹ́ yẹn, wọn ò ní. Àdó àwọn ìránṣẹ́ lọ́tọ́ lọ́dẹ̀ ni wọn ò rí true one. Àwọn kan máa sọ fún wọn pé àwọn wà lórí òkè, àwọn ń gbàdúrà fún ọkùnrin, irọ́ dẹ̀ ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá lè bá wa sọ̀rọ̀ true one, òun ni kí ni o, ó máa fún wa ní ìsinmi. Mo gbàdúrà sẹ́, ọ̀run á darapọ̀ mọ́ wa. Bá ṣe ń wà lábẹ́ ẹ̀kọ́ yìí, ọ̀run á máa fohùn jìnlẹ̀ hàn wá. Àní wà nínú òkùnkùn mọ́ lágbára Ọlọ́run alààyè. Lórí ayé wa, lórí ọmọ, lórí ọkọ, ọ̀run á máa tàn mọ́lẹ̀ agbára sínú ayé wa ní gbogbo ọjọ́ in the name of Jesus Christ.
Amen.
Wọ́n nígbà náà ni Jacob sì wí fún àwọn ará ilé rẹ̀ àti fún gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ rẹ̀ pé, ẹ mú àjèjì òrìṣà tó wà lọ́wọ́ yín kúrò, kí ẹ̀yin kó lè sọ ara yín di mímọ́, kí wọ́n kó sì lè pa aṣọ yín dà.
Aṣọ yín dà.
Ẹ sì jẹ́ kí a dìde ká gòkè lọ sí Bẹ́tẹ̀, níbẹ̀ ni a ó gbé tẹ́ pẹpẹ fún Olúwa àti dá ohun tí tó dá wa ní ohùn ní ọjọ́ ìpọ́njú mi. Èmi ò wà, òun ò pẹ̀lú wa, ẹni tó wà pẹ̀lú wa ní àjò tá a ṣe kí ni ó ta rè.
Tí mo rè.
Ó ní kó mú gbogbo àjèjì òrìṣà kúrò. Àwọn òrìṣà ọkàn wa, òrìṣà ara, àwọn ìwà wa kò lè jẹ́ ká jẹ́ mímọ́. Tá a bá mú wọn kúrò, àní jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, Ọlọ́run ò lè farahàn. Ọlọ́run ò farahàn wọn ẹni tó ṣe kí ni o, tó wà nínú ẹ̀ṣẹ̀. Tẹ́ bá wo àjèjì àwọn ṣé àwọn ríǹgì etí kankan tọwọ́ tó ń gbà láti Íjíbítì, òun ni Árónì ń lò láti ṣe kí ni o, láti fi mọ màálù fún wọn, láti máa tẹ́lẹ̀ bá gbà gbogbo yẹn náà ti ṣe kí ni o, náà ti dànù sínú omi tó ti dáná tí Mósè ti ṣe kí ni o, tó ti dáná sun gbogbo ẹ̀, tó ti ń rìn ní mọ́ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n kí ló ti mú òrìṣà wọnú ayé wọn? Òun ni àwọn ọmọ Jákọ́bù.
Ọmọ Jákọ́bù.
Wọ́n pa ọkùnrin, wọ́n ti mú gbogbo òrìṣà wọn, ohun èlò, wọ́n ti kó gbẹ̀, wọ́n ti ṣe kí ni o, wọ́n ti kó wá sí ibi tó ti jẹ́ mímọ́. Òun mo ṣe sọ fún alákọ̀ọ́kọ́ ń bẹ̀ yẹn, ìdílé mìíràn máa jẹ́ mímọ́, ṣùgbọ́n àwọn nǹkan tí ọmọ ń mú wọlé, ó ń dí Ọlọ́run lọ́wọ́ láti wọlé. Ìmúra ẹlòmíràn ẹ̀ tẹ̀ lè rí ta kẹ́sọ́ pé ọmọ Ọlọ́run ni. Bó ṣe ń kó sọ́wọ́ ló ń kó sọ́hùn ló ń kó gbogbo ẹ̀. Ẹ̀ ní rí yàtọ̀ láàárín ọmọ Ọlọ́run pẹ̀lú àwọn aṣẹ́wó títì. Tó bá ń lọ sílé Ọlọ́run máa múra neat one. Bẹ́tẹ̀ pàdé wọn níta. Níta wọn máa jọ́ ṣàká ká jọ́ ṣàká. Kò gbóná kò tutù. Lọ́lọ́run máa ṣe kí ni ló máa pọ̀ jáde. Òun ló ṣe sọ fún wa ní ìfihàn 3 yẹn. Ká jẹ́ pé ṣe kí ni o, kí a bá máa gbóná ká gbóná, tá a bá dẹ̀ máa tutù ká tutù. Kò gbóná kò tutù kò ṣe kí ni o, òun ló máa ń pọ̀ wọ́n jáde. Bàbá ṣe máa múra lọ síwájú Ọlọ́run la gbọ́dọ̀ múra níta níbi iṣẹ́ wa. Wọ́n gbọ́dọ̀ rí wa pé yes, this is a child of God. Kí ni ìmúra wa tá a bá jáde lọ? Gbogbo àwọn ìmúra tá à ń múra yẹn kọ́ ni ló ń fi ògo fún Ọlọ́run. Tí Ọlọ́run bá ti fi ẹwà sí wa lára, ó ti tán.
Tí ìwà Ọlọ́run bá ti wà nínú ayé wa, it's okay. Ọlọ́run ló ń beautiful èèyàn. Ojú rere àtàánú Ọlọ́run la nílò. Wọ́n ti nínú ayé láti bẹ̀rẹ̀ wá. Tá máa wo gbogbo ìwé mi ní school. I like good face, no need of powder. Mi rò pé mi ra powder rí. Mi tẹ̀ fi kọjú mi rí. Látẹ̀tí mọ́ Jésù rárá ń gbà yẹn. Mi tẹ̀ tí mọ̀ pé Ọlọ́run máa lò mí báyìí. Táwọn ọ̀rẹ́ mi bá sọ pé kò sí nǹkan mo fẹ́ fi ṣe, mi ò nídìí ẹ̀ láti ilẹ̀ wá, mi ò rà rí. Mi tẹ̀ fi kọjú mi rí. Ọlọ́run ló máa ń beautiful èèyàn. Ọlọ́run ló máa ń dress èèyàn. Kì í ṣe ìta bá fọwọ́ wa ṣe. Àwọn ọmọ Jákọ́bù tí kó ogun wọnú ayé àwọn kí ni o, nú ayé àwọn inú ilé bàbá ẹ̀ tó ti mọ́. Ẹ wo bí bẹ́ẹ̀ last month kan ni mo sọ fún yín. Last month náà ní ilé tí mi ò dé rí Nàìjíríà, mi ò débẹ̀ rí. Mi tẹ̀ mọ́, mi mọ́ lé, mi tẹ̀ mọ́ sáàdì bẹ́ẹ̀ rí. Ọlọ́run dẹ̀ mú mi wọbẹ̀. Ọlọ́run fẹ́ bá wọn sọ̀rọ̀. Mò ń gbọ́ wọn nígbà tí mo débẹ̀ kí n dẹ̀ pé wọ́n, wọn ò sọ̀rọ̀ mọ́. Ẹ̀sà lèbi tí yàrá rí wúmà yẹn wà gangan. Nígbà tí màá béèrè ẹ̀sà lèbi tó wà náà lọ́lọ́run fi hàn mí. Bẹ́ẹ̀ tí mi ò gbọ́ wọn kí n wọlé, mọ́ ní mi ì lè wọlé, nítorí pé àwọn kan, nǹkan kan wà nínú ilé wọn, ohun ẹ̀mí mọ́ lè wọbẹ̀. Àṣẹ ọjọ́ ẹ̀gọ́ bóyá ọjọ́ tó kọ̀ọ̀lá kọ́ ni iná níwà ẹ̀ ní ọ̀run ta kankan, ó rà ó mú wọlé tó mọ anything, ó ṣe wá ń sọ ẹ̀fọ́ rẹ̀. Ọlọ́run dẹ̀ sọ pé àwọn ìdọ̀tí ń bẹ nínú ilé wọn, kán lọ palẹ̀ ilé wọn mọ́, òun ò lè wọnú ilé yẹn. Mo ṣe pé wọn tí mo sọ fún wọn. Ló wà nínú ayé àwa náà? Òrìṣà ló ń bẹ nínú ayé wa? Ohunkóhun tá a bá gbé sọ́kàn ju Ọlọ́run lọ, òrìṣà ni. Ohunkóhun tá a bá fi ṣe number one nínú ayé wa, òrìṣà ni. Ìbá jẹ́ ohun ìní wa la fi ṣe number one níwájú Ọlọ́run, òrìṣà ni. Kí ni òrìṣà ọkàn ẹlòmíràn? Àti sọ tithe báyìí, ó máa ní "Ah, owó tó tẹ́lẹ̀ yìí", òrìṣà ni. Mo rántí àwọn bàbá kan gbà ẹ́ á ní tẹlifíṣàn, don't touch it. Anything tí ọmọ ọba lè fọkàn, tí ò lè fọkàn, ó ti sọ di òrìṣà. Ẹlòmíràn, nǹkan tó bá nílé, ìyàwó ò lè fọkàn, ọmọ ò lè fọkàn, àfọ̀hún nìkan ni, ó ti di òrìṣà. Kí ló òrìṣà tó ń bẹ nínú ọkàn? Ohun tí òrìṣà bá ń bẹ nínú ayé wa, kò ń jẹ́ ká ṣe kí ni o, ká rí ojú Ọlọ́run, kò ń jẹ́ kọ́lọ́run kó bá a sọ̀rọ̀, kò ń jẹ́ kọ́lọ́run kó bá a sọ̀rọ̀. Ẹkún Jeremiah ní ó lóun dúró ní chapter 3, ó lóun dúró lópòpó, ó lóun wá ẹni tí ọkàn òun fẹ́, ó lóun ò rí. Ó lóun dúró lọ orin Solomon ní, ó lóun dúró lópòpó, ó lóun wá ẹni tọkàn òun fẹ́, ó lóun ò rí. Ó lóun tún rán àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ pé ṣé ó ń rí ẹni tí ọkàn òun fẹ́? Ó ní wọ́n sọ pé wọn ò rí. Tí òrìṣà bá ń bẹ nínú ayé wa, nínú ilé wa, tí Ọlọ́run bá fẹ́ bá wa sọ̀rọ̀, kò lè bá wa sọ̀rọ̀, torí pé kò ń bá ẹni tí ó ní òrìṣà lọ́wọ́, kò ń bá sọ̀rọ̀. Kí ni àwọn òrìṣà tó ń bẹ nínú ayé wa? Kí ló ń bẹ nínú ọkàn wa? Kí ló ń bẹ nínú ilé wa? Kí là ń gbé sọ́kàn tó ju tọlọ́run lọ? Síbikíbi ohunkóhun tá a bá ń ṣe tí a bá ti fi tọlọ́run ṣe first one, ó ti di òrìṣà. Ẹ já ṣe àtúnṣe. Màkúrí kẹsí nítorí kẹsí màkáórí kẹsí mà. Ìmúra tá a bá ti múra, ẹlòmíràn múra láti ṣe kí ni o, kó lè sọ pé òun ní number one, òun ló múra jù, ó ti di òrìṣà. Síríkà orí kẹsí nítorí kẹsí mà. Tọ́lọ́wọ́ bá máa múra, tó bá máa lọ sílé ìjọsìn báyìí, á múra láì pé kán lè sọ pé òun lòun láṣọ tó ṣe kíní jù, ó ti di òrìṣà. Torí àwọn nǹkan báyìí náà ni àwọn Joseph ṣe sọ pé kó máa wọ yàrá wọ ṣẹ́ẹ̀nì. Torí ẹlòmíràn àgbẹ̀ sọ́jú, àgbẹ̀ sétí, àṣẹgbẹ̀ ẹni tó ní ìyẹn adé ṣọ̀ṣì á máa wò ó, á máa ronú. Kò dé sí nǹkan kan tí gbogbo yẹn fẹ́ ṣe fún wa. Ọlọ́run ló tọ́lọ́run bá ti fún wa lórí ọ̀fẹ́ àtàánú, ó ti tán. Ẹ jẹ́ á jẹ́ mímọ́, mummy, daddy, brother, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe number one nínú ayé wa, kí lè rí Ọlọ́run kó lè fa nínú ayé wa. Mo sì gbàdúrà pé ọ̀run fúnra á bá wa sọ̀rọ̀ látorí tẹ wá, á sì kọ́ wa. Ẹ jẹ́ ká mú òrìṣà kúrò, kẹ́mi mọ́ lè ṣe kí ni, kó lè bá wa sọ̀rọ̀, kó lè mú adélẹ̀ lérí, kó lè kọ́ sí wa. Nínú nǹkan tọ́lọ́run sọ bẹ́ẹ̀ pé kán remove, kán ṣe kí ni o, kán jẹ́ pípé, ká dẹ̀ change, ká jẹ́ pípé, ká jẹ́ mímọ́, ká yí padà láti máa ṣèfẹ́ Ọlọ́run. Ọ̀run á ràn wá lọ́wọ́ o. Oore ọ̀fẹ́ Olúwa fi fún wa in the mighty name of Jesus Christ. Praise the living Jesus. Tá a bá mú gbogbo àwọn òrìṣà yẹn kúrò, a lè ṣe kí ni o, a lè jẹ́ mímọ́ o. Ó ní kí a sọ yín, ká lè sọ yín di mímọ́.
First Peter chapter 1 verse 6, 15 and 16. Ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ mímọ́. Ó ní ẹ jẹ́ pípé gẹ́gẹ́ bí bàbá yín ṣe jẹ́ pípé. Ọ̀run á ràn wá lọ́wọ́. Ohunkóhun tá a bá ti ń ṣe tínú Ọlọ́run bá dùn sí, ẹ jẹ́ á yí padà kúrò níbẹ̀. Ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á gba Ọlọ́run láàyè. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Praise the living Jesus.
Hallelujah.
Ọlọ́run ti dá wa dáadáa, má jà ran Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ti dress ayé wa, ẹ jẹ́ á gba Ọlọ́run láàyè láti lò wá fógo ẹ̀. Ẹ jẹ́ á gba Ọlọ́run láàyè láti ṣe kí ni o. Ẹlòmíràn máa ní kó máa múra bí àwọn Amẹ́ríkà. Amẹ́ríkà kọ́ ni ẹ, Nàìjíríà ní ẹ múra kọ́ ló ń gba ògo nínú ayé ẹ. Kán rí beautiful ẹ, kán rí beauty ẹ. Ẹlòmíràn bá ku àtíkè, tó bá ku gbogbo ẹ̀ báyìí, tó bá kó gbogbo nǹkan sójú ẹ̀, tí ẹ̀ ní mọ̀, ẹ̀ ní mọ píṣọ̀ ẹ̀ mọ́. Ẹ̀ ní rí píṣọ̀ ẹ̀ mọ́. Ìsàlẹ̀ ìjọ tó máa ṣe ìyàwó, face wọn ti yàtọ̀ tí ọkọ rí. Wọn brother mi kan tó fẹ́ ṣe ìyàwó tó wá ṣe lọ́dọ̀ mi ní December 19, 2019, wọ́n ń ga àwọn tó máa dress wa, mo ní ìwò mi ò tẹ̀ gbọ́rọ̀ rí face ẹ̀ kó yàtọ̀ sí face tí mò ń rí. Nígbà tẹ́ bá kò tẹ́ bá ṣe sàtánà wá dúró síbẹ̀ yẹn. Beauty tíyàwó tó kọ rí lójú ẹ̀ kò ní rí mọ́, wọ́n ti sọ di ère kalẹ̀. Bó la ti ń fàyè gba gbogbo àwọn nǹkan tó ń dí Ọlọ́run lọ́wọ́. Ẹlòmíràn nígbà tó máa pàdé ẹ̀, ojú tó ń rí tẹ́lẹ̀ kan náà máa rí. Ó tún máa ń jẹ́ kí ogun kó wọnú ìdílé. Torí pé wọ́n ti ṣéǹjì ojú yẹn kó tó ṣe kí ni o, kó tó wọnú ilé yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àfọ́fà wa ni Sátánì máa ń ṣe kí ni o, ló máa ń dúró lé lórí láti wọlé sí wa lára. Ẹ jẹ́ á yí padà. Mo gbàdúrà pé ọ̀run látorí tẹ̀ wá á darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ.
Amen.
Praise the living Jesus.
Hallelujah.
Mo ti gbà tí mo wà níbi iṣẹ́ tí bá ṣe irun bí àpótẹ́ láì àtàṣì kankan mọ́. Ó máa ń ṣe kí ni o, ó máa ó gùn gan tí bá ti lọ, tí bá lọ ṣe, tí màá fọṣẹ sí ọgbẹ. Ṣùgbọ́n níjọ́ tó lọ́ọ́ máa gbà lọ́wọ́ mi, mo wà lọ́fíìsì wa ń jẹ́ bógun ṣe bẹ̀rẹ̀ nìyẹn lójú oorun yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí sásábẹ́ tébù sá gbogbo ẹ̀, mo ṣe gbẹ̀. Nígbà tí mo ṣàjà tó ń dẹ̀ ń pa àwọn èèyàn, kò dẹ̀ jíjọ́ kẹta àbíjọ́ kẹrin ni ogun yẹn ṣẹlẹ̀ lóòótọ́ ń gbà yẹn. Mo dẹ̀ máa ṣe kúrò báyìí, mo rí àwọn Ọlọ́run mi tó ń péjọ sí ẹjọ́, ẹ bá mi yan Ọlọ́run lógo, ọpẹ́lọpẹ́ Ọlọ́run bá ti kú pẹ̀lú àwọn tó kú, wọ́n kàn ń wò mí báyìí ni. Wọn ti ẹ̀ dá mi lóhùn. Mo ti lọ síbi kejì, mo ti rí àwọn Ọlọ́run, mo ti sọ the same thing, wọn ti ẹ̀ dáhùn. Mo ti débi kẹta, mo ní, ah, ẹ rí pé mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ṣe fún mi, ẹ ti ẹ̀ dá mi lóhùn. Ẹ̀mí ẹ̀ wá ń tọ́ mi, ó ní kí bó ṣe ṣí irun mi fún mi nìyẹn. Ó ní kí n wo orí mi. Ó ní ó rí mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Pé ìmúra mi wọn ò rí mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kan tó ṣe dá mi lóhùn nìyẹn. Mo ní ẹ̀ẹ́n. Mo náà ṣe, ah, Yusuf, mo ní ẹ̀ẹ́n. Ìjẹ́ mo stop láti ṣe kí ni o, láti fọṣẹ sírun mi. Mo ní ẹ̀ẹ́n, irun mi ni ò jẹ́ kó rí mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó ní wọn ò rí mi. Ó ní mo kàn ń dúpẹ́ lọ́wọ́ òun ni, ó ń ṣùgbọ́n wọn ò rí mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ò tẹ̀ yọ̀ pẹ̀lú mi. Jẹ́ mo ti stop ẹ̀, kò sí pọ́n sọ fún mi, tá a bá lè múra láti máa súnmọ́ Ọlọ́run, a máa bá wa sọ̀rọ̀ níbi tá a ti ń ṣàṣìṣe. Báwo lọ́lọ́run dẹ̀ ṣe lè bá a sọ̀rọ̀ ní bá a ṣe ń kàrọ̀ Ọlọ́run, bá a ṣe ń gbọ́rọ̀ báyìí? Ẹ wo ẹlòmíràn tó bá ń ṣe ṣiṣẹ́, tẹ bá rí ojú ẹ̀ báyìí níjọba rẹ̀, ẹ máa rò pé ṣé òun ní àbóhùn kọ́, torí pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti sọ di ère. Ọ̀run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run ti dá Wá ṣe wà yẹn, á fàǹ ju gbogbo àwọn tó ń ṣe kíni, tó ń kun ojú, tó ń kun gbogbo ẹ̀, tó ń kó gbogbo kíní sétí, torí pé Ọlọ́run ti dá wa pẹ̀lú ẹ̀wà rẹ̀ gẹ́gẹ́ bí àwòrán ẹ̀, ká lè ṣe kíni o, ká lè jẹun tọ́lọ́run fẹ́ ká jẹ.
Amen.
Ọ̀run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Amen.
Ó ní ẹ jẹ́ ká dìde, ká sì gòkè lọ sí Bẹ́tẹ̀. Níbẹ̀ ni èmi ò gbé tẹ́ pẹpẹ fún Olúwa Ọlọ́run tó dá wa ní ohùn ní ọjọ́ ìpọ́njú. A náà gbọ́dọ̀ máa ṣe kí ni, ká máa fi ẹ̀mí ìmoore hàn, ká máa fi ẹ̀mí ìmoore hàn, ká máa fi ẹ̀mí ìmoore hàn ní gbogbo ìgbà. Ọ̀run á ràn wá lọ́wọ́.
Àmín.
Praise the living Jesus.
Hallelujah.
Amen.
Ọ̀run á ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí tó tẹ̀ jáde á tún ayé wa ṣe in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín.
Hallelujah.
Àníwà bákan náà mọ̀ lórúkọ Jésù. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tó wà ní ọwọ́ wọn fún Jákọ́bù àti gbogbo òrùka etí tó wà ní etí wọn.
Àmín.
Jákọ́bù sì pa gbogbo ọmọ ní abẹ́ igi ókù tó wà ní etí Sékémù. Torí pé wọ́n ti kó gbogbo òrìṣà, Àwọn ìyàrí iṣẹ́ nìkan ń lò nílùú yẹn, àtọmọ àtọkọ wọn àtọmọ àti ìyàwó, gbogbo wọn kó wá sí ibi tó ti jẹ́ mímọ́. Àwọn náà gbọ́dọ̀ mú àwọn nǹkan tá àìmọ́, a gbọ́dọ̀ mú wọnú ilé wa mọ́. A gbọ́dọ̀ fàyè gba ohun àìmọ́ nínú ilé wa mọ́, kí ẹ̀mí mọ́ lè bá wa ṣe kí ni o, kó lè máa bá wa gbé lọ́sàn-án àti lóru. Ẹlòmíràn nínú ilé, ìsàlẹ̀ nílé nìkan, nínú sitting room nìkan lẹ máa jẹ́ kó rí kó jẹ́ mímọ́. Òrìṣà olóńbẹ nínú yàrá wa tó ẹ pa bá sùn tó máa ké pa Ọlọ́run tó lóun ní lè gbọ́, torí pé Ọlọ́run ò sí nínú yàrá wa, Ọlọ́run ò sí nínú bedroom wa. Àwọn òrìṣà olóńbẹ ní bedroom wa tó jẹ́ kọ́ lọ́n kó dá lóhùn tá a bá pè é. Ẹ já ṣe àtúnṣe. Lóun bẹ́ẹ̀ mi àtẹ̀yìn sọ̀rọ̀. Ibi tá a bá fàyè gba Ọlọ́run, ibi tá a bá yà sí mímọ́ nìkan lọ́lọ́run máa dúró sí o. Ibi tá a bá fàyè gbà pé kó dúró sí ló máa dúró sí. Ṣùgbọ́n tá a bá fàyè gbà tí gbogbo ilé wa jẹ́ mímọ́, tá a palẹ̀ gbogbo ilé wa mọ́, tá a jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí ibi ìbàyìí, èrí pé kò sí bàjẹ́ lọ́sàn-án láàárọ̀ ni ọ̀run máa darapọ̀ mọ́ wa. Èmi àtẹ̀yin, ẹ̀mí àtúnṣe àtàwọn àtọmọ wa, ẹ̀mí àtúnṣe Olúwa gbé wọ̀ wá in the name of Jesus.
Amen.
Tá a bá jẹ́ mímọ́, ẹ jẹ́ ká àmọ́ wa náà jẹ́ mímọ́. Ẹ jẹ́ á máa ṣàtúnṣe pẹ̀lú àmọ́ wa. Ẹlòmíràn jẹ́ mímọ́, ṣùgbọ́n àwọn ọmọ wọn kò ṣe kí ni o, ó ń fa ogun sínú ilé. Àwọn ọmọ Jákọ́bù náà fa ogun sínú ilé. Thank God, Ọlọ́run náà fẹ́ mú lọ sí ibi tilẹ̀ tó tẹ́jú o. Ṣùgbọ́n àwọn náà túbọ̀ kọ́ sógun sínú ayé Jákọ́bù. Wọ́n sì fi gbogbo àjèjì òrìṣà tó wà ní ọwọ́ wọn fún Jákọ́bù. Wọ́n sì rìn lọ, ẹ̀rù Olúwa sì ń bẹ lára wọn. Báà ni ẹ̀rọ Ọlọ́run ṣe lè wà nínú ayé wa? Báà ni àwọn tó yí wa ká ṣe lè máa bẹ̀rù Ọlọ́run nínú ayé wa? Nígbà tó bá rí o, tá bá jẹ́ mímọ́, Ọlọ́run á gbé ògo ẹ̀ wọ̀ wá. Tí ògo Ọlọ́run bá ti fà nínú ayé wa, kò sálágbára kan tó lè fọ́kàn wá. Kò sálágbára tó lè fọ́kàn wá. Tá bá wò nínú Deuteronomy chapter 2 verse 25, ẹ̀rí bẹ́ẹ̀ nígbà tó Ọlọ́run gbé àwọn ọmọ, gbogbo àwọn ọmọ sẹ́, ó fi ẹ̀rù sí wọn lára tó sálágbára kan tó lè ṣe kí ni o, tó lè sún mọ́ wọn. Praise the living Jesus.
Hallelujah.
Lọ́nà tá a bá jẹ́ mímọ́, nígbà tó ń ṣe àtúnṣe tí Mósè sọ fún wọn pé wọ́n ṣe àtúnṣe, kán jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Ọlọ́run náà dẹ̀ ṣe kí ni o, ó sì gbé ẹrù, ó sì gbé, ó gbé sí wọn lára. Kò jẹ́ kí wọ́n ṣe kí ni o, kó fọ́ ọkàn wọn. Kò jẹ́ kó fọ́ ọkàn wọn. Màkàórí kẹsùn kẹsí màkàórí kẹsímà. Tó náà gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ jẹ́ kí ìlérí Ọlọ́run kó ní tó náà ní Deuteronomy 20 chapter 2 verse 25. Ní òní ilé mi ò bẹ̀rẹ̀ sí fi ìfòyà rẹ àti ẹ̀rù rẹ sára àwọn orílẹ̀-èdè tí ń bẹ ní gbogbo abẹ́ ọ̀run, tí yóò gbúròó rẹ, tí wọ́n sì máa wárìrì, tí wọ́n sì máa ṣe ìpayà nítorí rẹ. Tá bá ti lè jẹ́ mímọ́, gbogbo àwọn nǹkan yẹn Ọlọ́run máa ṣe kí ni o, ó máa sọ wá di mímọ́. Ó máa sọ wá di mímọ́. Ó máa fi ìfòyà wa, ìbẹ̀rù wa sínú gbogbo àwọn tó ṣe kí ni o, tó yí wa ká, wọn níyàn wá jẹ́ wọn nífẹ̀ẹ́ tó wá dùn wá. Oore ọ̀fẹ́ láti jẹ́ mímọ́ ìyọ́ Ọlọ́run á fi fún wa lórúkọ Jésù. Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Hallelujah.
Ibẹ̀ nígbà tó wá ṣe bẹ́ẹ̀, nígbà wọn kúrò, wọ́n ṣẹ̀ wá débi ilẹ̀ Kénáánì. Tọ́lọ́run ṣe kí ni o, tó ti ṣe ìlérí fún wọn. Bẹ́tẹ̀ tọ́lọ́run ní kó lọ, ilé Ọlọ́run tọ́lọ́run ní kó lọ, wọ́n ti jẹ́ mímọ́ kó tó wọbẹ̀. Ẹ wá wo èrè tó tẹ̀lé, òun ní verse 9 yẹn. Ó ní Ọlọ́run sì tún fara hàn Jákọ́bù nígbà tó ti ṣe kí ni, tó ti padà Árámù bọ̀.
Tó pàdán.
Ó sì súre fún un. Ó ní pé wọ́n ti sọra wọn di mímọ́, wọ́n ti wẹra wọn mọ́. Wọ́n ti jẹ́ mímọ́. Ọlọ́run tó wá ṣe kí ni ó fara hàn. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe, ká wá wo ìran ìjìnlẹ̀ tọ́lọ́run máa fi hàn wá. Á tọ́ wa sọ́nà. Á tọ́ wa sọ́nà ìgbésẹ̀ tá a máa gbé. Àánú yẹn á dẹ̀ ṣe kí ni ó á fara nínú ayé wa. Ọlọ́run sì wí fún Jákọ́bù ní Ọlọ́run sì wí fún Jákọ́bù ní orúkọ rẹ̀, a kì yóò pe orúkọ rẹ ní Jákọ́bù mọ́, bí kò ṣe Ísírẹ́lì ní orúkọ rẹ yóò máa jẹ́. Èmi ò sọ orúkọ ẹ ní Ísírẹ́lì. Ọlọ́run sọ orúkọ ẹ̀ ní sẹ́, ó yí orúkọ ẹ̀ padà. Tẹ́ bá wò ní chapter 32 yẹn, tó ń tíjà áńgẹ́lì yí orúkọ ẹ̀ padà. Ṣùgbọ́n níbí ni ìlérí ẹ̀ jẹ̀bẹ̀ sí farahàn. Nígbà tó ń ṣe kí ni o, tó ń jẹ́ mímọ́, tó ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run sì wí pé èmi ni Olúwa Ọlọ́run Olódùmarè.
Màá bí sí
Máa bí sí máa bí sí Sì máa rẹ̀ sí.
máa bí sí sì máa rẹ̀. Orílẹ̀-èdè àti ẹgbẹ́gbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ wá.
Ẹgbẹ́ orílẹ̀-èdè ni yóò ti ọ̀dọ̀ rẹ wá.
Ẹgbẹ́gbẹ́ orílẹ̀-èdè yóò ti ọ̀dọ̀ rẹ wá. Àwọn ọba yóò sì ti inú rẹ jáde wá.
Jáde wá.
Májẹ̀mú yẹn lẹ́yìn ìgbà tó ṣe kí ni o, tó ń jẹ́ mímọ́.
Mímọ́.
Lẹ́yìn ìgbà tó ń jẹ́ mímọ́, ìlérí yẹn bẹ̀rẹ̀ sí ń farahàn nínú ayé wọn. Ìlérí yẹn bẹ̀rẹ̀ sí ń jẹyọ nínú ayé wọn. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìtúsílẹ̀ ní dáni nídè. Tá bá ti lè jẹ́ mímọ́, Ọlọ́run ṣetán láti ṣe kí ni o, láti darapọ̀ mọ́ ayé wa, láti mú ìlérí Ọlọ́run ṣẹ. Àti ilẹ̀ tí mo ti fi fún Ábúráhámù àti Áísákì ni èmi ò fi fún wọn, irú ọmọ rẹ lẹ́yìn rẹ èmi ò fi ilẹ̀ náà fún. Májẹ̀mú ìlérí Ọlọ́run tó ti ṣe fún bàbá ẹ̀, tó ti ṣe fún bàbá bàbá ẹ̀ àti bàbá ẹ̀, ó ṣe kí ni o, ó ní yóò wá sí ìmúṣẹ. Májẹ̀mú yìí náà dẹ̀ ní ó wà fẹ́mi àtẹ̀yìn, kìkì ká ṣe kí ni o, ká jẹ́ mímọ́ níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run.
Májẹ̀mú yìí náà wà fún wa, kìkì kí a ṣe kí ni o, ká jẹ́ mímọ́ níwájú Ọlọ́run. Mo sì gbàdúrà pé ẹ̀mí láti jẹ́ mímọ́ níwájú Ọlọ́run, Olúwa gbé wọ̀ wá lórúkọ Jésù.
Àmín.
Praise the living Jesus. Nígbà tí Jákọ́bù débẹ̀, kí wọ́n ṣe? Ó ní ó fi ọ̀wọ̀n kan lélẹ̀, ó ta òróró sí, ó ṣe kí ni, ó fi ọrẹ sí. Ọlọ́run náà bá ṣoore fún wa, jẹ́ ká máa ṣe kí ni o, ká ní ẹ̀mí tí ń dúpẹ́, ká ní ẹ̀mí tí ń ṣoore, ká ní ẹ̀mí tó ń ṣe kó ń ṣe tí ni ọ tó ń dá ọrẹ.
Ó sì ta òróró sí orí rẹ̀.
A gbọ́dọ̀ fi gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn Challenge Ọlọ́run ni.
Ó ti rẹ̀ yín àbí? Ó ti rẹ̀ yín. Ó ló ti rẹ̀ yín.
Èèyàn fi ń challenge Ọlọ́run ni. Mo sì gbàdúrà pé ẹ̀mí Ọlọ́run ò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Praise the living Jesus. Ẹ wo wọ́n ní wọ́n dé Bẹ́tẹ̀ yẹn. Ìgbà tó wá débẹ̀ tán, ibi wá tẹ Rékẹ́ì. Kí ni Rékẹ́ì wá ṣe? Wọ́n nígbà tó máa bímọ, ẹni tó ìyá àgbẹ̀bí yẹn sọ pé kó wá bẹ̀rù, ó máa bímọ ọkùnrin.
Ó sì ṣòro jọjọ fún.
Ó ṣòro jọjọ fún un láti bímọ yẹn. Kí ló fà á tó fi ṣòro jọjọ fún Rékẹ́ì láti má bímọ kejì? Torí pé èrè tó náà gbé lọ́wọ́.
Èrè tó wà nínú lọ́wọ́ rẹ̀. Èrè bàbá
Ó ti gbé èrè sí abẹ́ nígbà tí bàbá ẹ̀ wá síbẹ̀. Jákọ́bù ò dẹ̀ mọ̀. Jákọ́bù ò mọ̀. Ó gbé èrè yẹn, èrè yẹn ló kó bá nìyẹn. Torí pé ó ní àjèjì, ó gbẹ́kẹ̀lé àjèjì, ó fi àjèjì ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀. Iṣẹ́ kò fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Ẹni tó bá fi àjèjì ṣe ìgbẹ́kẹ̀lé, tó fi Ọlọ́run mìíràn ṣe ìgbẹ́kẹ̀lé, kò ń rí ògo ẹ̀ lò. Torí pé Ọlọ́run ló fún wa ní ògo náà ló lè fún wa ní agbára láti ṣe kí ni o, láti lọ́rọ̀, láti lo ògo wa. Kò sẹ́ni tó lè fún wa ní ọrọ̀ tí àwọn agbára kan nínú ayé bá fún wa ní ọrọ̀, ọrọ̀ yẹn ò lè last. Ohun tó máa gba ọ̀rọ̀ yẹn, ọ̀nà àkọ́ máa là sí. Ṣùgbọ́n tó yẹ pé ẹ̀mí máa lọ fún wa, kò sí agbára tó lè gbà lọ́wọ́ wa. Torí pé ohun tó lọ́n bá fún wa permanent ni, ọmọ tó lọ́n bá fún wa permanent ni. Ẹ wo ọmọ tí ẹ̀gbọ́n ẹ̀ bí, torí pé ọkàn ẹ̀ ní ọkàn ẹ̀gbọ́n ẹ̀ ní ọkàn Ọlọ́run, ó ń sin Ọlọ́run, ṣùgbọ́n òrìṣà ló ń bẹ nínú ọkàn tiẹ̀. Bó ṣe bí àmọ́ méje tó, kò sí ìkan tá lè rí bẹ̀ tán ló ṣòro fún láti bí. Ìkejì ló ń fẹ́ bí ló ṣòro yẹn. Tó náà jẹ́ kí màá tẹ̀yìn ká jẹ́ kí ìwà láyọ̀ Ọlọ́run kó jọba nínú ayé wa. Ibẹ̀ náà ti ní àkọ́bí ẹ̀ tó wọlé tọ̀ àlè Jákọ́bù lọ, ìyẹn nìyẹn fi gbẹ ẹ̀gún ní Genesis 49. Mo sì gbàdúrà ìwà táwọn á máa wò tí ègún máa fi wọnú ayé wọn kò ní bà lé wọn lórúkọ Jésù.
Àmín.
Ìgbàlè méjì sí bàbá wo gbọ̀ngàn tó tí kù bẹ́ẹ̀ ni àwọn ọmọ Jákọ́bù náà kà sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí mo fẹ́ ká ti kọ́ níbẹ̀ ni pé tó bá wo 27, ó ń Jákọ́bù sì dé ọ̀dọ̀ Áísíkì bàbá rẹ̀ more than 20 years o, bàbá tó ní kó lọ pẹran fóun. Ààrẹ ẹ̀kọ́ dárúkọ yẹ o, bàbá yìí sì wà láyé tó fi lọ tó fi padà o. Òtítọ́ gbọ́dọ̀ jẹ́ òtítọ́ ló máa ń gbèyàn lékè. Rèbékà tó da gbogbo ilé ẹ̀rú kò jọ ń jọ ọmọ o. Tó náà gbọ́dọ̀ jẹ́ kí a ṣe kí ni o, ká jẹ́ kẹ́mi mọ́ kó máa darí wa, ká má fọwọ́ ara ṣera wa. Olódì ọ̀dọ̀ Isaac bàbá rẹ̀ ní Márè, Ní Kíríátì Ábà ní tí í ṣe Hebroni, Níbi tí Abraham àti Isaac gbé Tó ti ṣe àtìpó pẹ̀lú.
Márè. Hebroni.
Ọjọ́ Ísákì jẹ́ 100 ọdún, 180. A sì jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́, ó sì kú, a sì kójọ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Ó gbó, ó sì kún fún ọjọ́. Àwọn ọmọ rẹ̀ Ísọ̀ àti Jákọ́bù sì sìn. Mo gbàdúrà, ọmọ rere náà gbẹ̀yìn àwa náà in the name of Jesus Christ.
Amen.
Praise the living Jesus. Ẹ lè rí níbi Báìbù bí tó ti ṣe kí ni tó rí Rèbékà pé wọ́n ti bí Jacob ṣe ṣe làálàá lọ tó dà á láàmú lọ tí ó ti padà bá bàbá yẹn, bàbá tó ní kó ti pẹran fóun. Bàbá mo mọ̀ pé after yàfẹ́ tó yàfẹ́ ju 25 years. Ẹ wo bí tí Jacob náà ti rìn lọ nígbà tó dé after 20 years kó tó padà síbẹ̀ yẹn. Bàbá yẹn dẹ̀ ìwà láyé. Praise the ẹni tó lóun bá pa, kò sẹ́ni tó lè pa. Tá a bá lè wà nínú Ọlọ́run, tá à ń jẹ́ kẹ́mi Ọlọ́run kó máa darí wa, kó máa tọ́ wa, òun ló máa fún wa ní ẹ̀mí gígùn àtàlàáfíà, kì í ṣe agbára ayé yìí. Mo gbàdúrà pé Olúwa ràn án lọ́wọ́. Praise the living Jesus. A gbọ́dọ̀ jẹ́ kí ọ̀nà wa kó wà pẹ̀lú Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ kí ọmọ nǹkan tí wọ́n fẹ́ ká wà, ká ọ̀nà wa kó wà pẹ̀lú Ọlọ́run, ká jẹ́ kọ́lọ́run kó máa darí wa, kọ́lọ́run kó dẹ̀ wà nínú ọ̀nà gẹ́gẹ́ bí àkọmọ̀nà wa, pé kọ́lọ́run kó ṣe kí ni o, kó wà níwájú wa, ká wà níwájú Ọlọ́run, ká sì máa ṣe kí ni o, ká máa wọ́ọ̀ṣì gbogbo ìwà wa, ká lè di aṣẹ́gun. Mo dẹ̀ gbàdúrà ní gbogbo ọ̀nà wa, agbára ṣẹ́gun, Olúwa gbé wọ̀ wá, agbára láti máa fi gbogbo ọ̀nà adé Ọlọ́run lọ́wọ́, táà ní máa ṣe ohunkóhun nínú ọgbọ́n orí wa, ọ̀run á gbé wọ̀ wá.
Àmín.
Praise the living Jesus.
Amen.
Ẹ̀ẹ̀mejì lọ́lọ́run ṣe kí ni o, ló ṣèǹjẹ orúkọ Jacob kó lè ṣe kí ni o, kó lè di aṣẹ́gun. Mo gbàdúrà, ìrètí Ọlọ́run tún fún tó tún fún Jacob, ire náà farahàn nínú ayé mi àtẹ̀yìn àtọmọ wa títí ayérayé in the name of Jesus Christ. Ó dára fún wa o, àdúrà wa gbà in the name of Jesus Christ. Wọ́n tó lọ gbàdúrà, bóyá àfikún tàbí ìbéèrè. Ó ga o. Àwọn tá a wà níbí ilé ẹ̀kọ́ tó 14, ṣọ́rọ̀ yẹn ló jẹ́ káwọn èèyàn kúrò àbí service? Olúwa ràn án lọ́wọ́.
Ọ̀rọ̀ tó dáa ni.
Praise the Lord o.
It's a wonderful word.
Hallelujah o. Ọba ní tíṣà ẹ jẹ́ ká fi kún o.
A dúpẹ́ A dúpẹ́ fún ẹ̀kọ́ tèní. A rí ẹ̀kọ́ kan nú ẹ̀ dáadáa.
Dáadáa pàápàá.
Àkọ́kọ́ tí mo lè rí ni pé Jákọ́bù ó ń gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu.
Ẹ sálè.
Bí Ọlọ́run bá ṣe ní kó ṣe gangan gan, kò ní yà kúrò ńbẹ̀ o.
Kò níyà o.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, ó ní tó lọ tẹ́ pẹpẹ fún mi.
Ó dẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bó o ṣe tẹ fún mi nígbà tó o sá kúrò níwájú ẹ̀gbọ́n ẹ̀ Ísọ̀ nígbà tó fẹ́ pa ẹ́. Ó sì ṣe, Ọlọ́run sì dáàbò bò ó. Pẹpẹ náà ló tún ní kó lọ tẹ́ fóun o. Nítorí fún kíni? Kò gbé àwọn ọmọ ẹ̀ lẹ́yìn.
Ẹ sálè o.
Ó rí mọ̀ pé gbogbo, mo rí pé gbogbo nǹkan tí Jákọ́bù ń ṣe, ó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ọlọ́run á sì máa jẹ́ káwa náà níbẹ̀rù Ọlọ́run.
Àmín o Jésù.
Àmín Jésù.
Ká lè jẹ ìgbádùn Kristi o.
Àmín o Jésù.
Torí ìbẹ̀rù yìí ló jẹ́ kó ní ìgbádùn.
Òun ni o.
Ẹ tún wá wò ó, ó jẹ́ mímọ́. Ẹ̀mí gbénú ẹ̀. Tó bá jẹ́ ẹ̀mí tó wà nínú ẹ̀, á kàn máa lọ mọ́ṣẹ́ nílẹ̀ lọ́tẹ́ pẹpẹ yẹn. Bọ́ tó wí pé ó fẹ́ Ọlọ́run tọkàntọkàn, ó mọ̀ pé ọmọ Ọlọ́run tó òun sì wí pé kò ń ṣe àmúlùmálà.
Ẹ sálè.
Tó bá máa jẹ́ òṣàká, kó jẹ́ òṣàká. Ó bá máa jẹ́ òṣoko, kó jẹ́ òṣoko. Èwo ni òṣoko ṣàkà? Kọ́lọ́run Olódùmarè kó gbogbo wa là ń ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tá a bá jẹ́ pé àwa mọ̀ báyìí tá a dẹ̀ ń ṣe, ó burú jáì.
Ẹ sálè.
Ẹ jọ̀ọ́, òun ní nígbà tí Naomi tó fẹ́ Ọọ̀ni, nígbà tó kọ́kọ́ da nǹkan sí lẹ́sẹ̀, mo ní òbíbí náà ni mo wà ń gbà yẹn. Mo ní kí ni wọ́n dà sẹ́sẹ̀ ọmọbìnrin yìí? Ṣé ẹ̀jẹ̀ leléyìí àbí kíni tí wọ́n pẹran ni? Mo ní prophetess, Ọlọ́run kó ṣàánú wa o.
Ní o Jésù.
Ẹ wá rí, at the end of the day náà ní ìsín, Ọlọ́run pàpà kọ̀ sí pé ọ̀nà tó gbà yẹn pé kì í ṣọ̀nà tó dáa o. Ó fi ilẹ̀ náà ni, nítorí o ò lè máa sin Ọlọ́run kó máa sin òrìṣà.
Ó tún máa ṣe òrìṣà.
Kò possible. Òun làwọn ọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó o mọ̀ wípé ìwọ tó o mọ̀ wípé wọ́n máa gbé ẹ lọ sí ìgbàlẹ̀ kó tó lọ tẹríba. Ó ti gbà á nìyẹn wọ, ó ti gbàgbé lébu ẹ nìyẹn. Kì í ṣe pé kó ṣẹ̀ tún wá máa dìsífù èèyàn ní ṣọ́ọ̀ṣì pé báyìí báyìí ni. A mọ̀ pé kò sí ẹni tọ́lọ́run ò lè dárí ẹ̀ṣẹ̀ jì o. But wàá sì kàn lẹ̀ ná, wàá fi kàn lẹ̀, o lè kó méjèèjì papọ̀.
Kò possible.
Kò ṣeé ṣe.
Ọkùnrin àti Ọlọ́run lè rìn papọ̀.
Kò ṣeé ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Amen.
Ẹ jẹ́ ká tún wá wò ó. Gbogbo ìgbà ní Jákọ́bù máa fi ìmoore hàn, ló máa dúpẹ́. Kò sí ẹni tó lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run tí ò ní ṣe rere fún o.
Kò sí o.
Òun lé ọ̀ràn tithe yìí o. Ọ̀nà tí Ọlọ́run tó fi san fún wa ó pọ̀. Ara ìmoore kan nìyẹn. Ẹ má jẹ́ abara moore jẹ. Kò sí ẹni tó ń rìn déédéé níwájú Ọlọ́run tó máa ní òun pa àdánù. Mi ò tí ì rí rí o. Ìjọ tó bá wà nínú wàhálà, tó pe Ọlọ́run wípé, ìwọ Ọlọ́run,
Nǹkan tí mo ṣe.
lọ báyìí báyìí báyìí, bó jẹ́ tithe mi ni, bó jẹ́ ọrẹ mi ni, Ọlọ́run jọ̀ọ́ fi gbè mí níjà.
Ẹ̀skáyà òun ló fi bọ́ lọ́wọ́ àìsàn.
Ló fi bọ́ lọ́wọ́ ikú. Ọlọ́run á dẹ̀ gbé níjà. Kí jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́ dáadáa. Ẹ wo Rachel, òrìṣà, ojú kòkòrò la tún lè pè yẹn, ojú kòkòrò. Kí ló dé? Ikọ̀ bàbá ẹ ní o ò lè sọ fún pé bàbá mi kí ní wù mí. Ta lòun tàn?
Ó tan rẹ̀.
O lè tan Ọlọ́run, o lè tan èèyàn. Gbogbo nǹkan tá a bá ṣe níkọ̀rọ̀ ní gbangba lọ́lọ́run wa ń wò lókè o.
Kedere ni.
Kò sí àṣepamọ́ kankan lójú rẹ̀.
Kedere ni.
Ó fòrìṣà yẹ pamọ́ títí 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 tí ẹ wo ibi tó ti lọ dúró dé. Tó dẹ̀ mọ̀ pé ọkọ òun fẹ́ mímọ́, pé mímọ́, òun ò fẹ́ òrìṣà kankan. Ẹ wo ibi tó lè dúró dé lọ́jọ́ ìkúnlẹ̀. Ah, lórúkọ Jésù, ẹ̀ṣẹ̀ ò ní dúró dè wá di ọjọ́ ìkúnlẹ̀ wa lágbára Ọlọ́run.
Àmín o Jésù.
Ẹ̀ṣẹ̀ ò ní dúró dè wá di ọjọ́ ìkúnlẹ̀ wa lágbára Ọlọ́run. Ó bá lọ àbí kò bá lọ, ó kú dànù. Ọlọ́run kó ṣàánú wa. Ká máa bá àwọn ọmọ wa wọ̀nyí, kì í ṣe irú òrìṣà míì kí ara ni, gẹ́gẹ́ bí ti mọ́mì ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, tó jẹ́ pé inú ara èèyàn gan lòrìṣà wà. Ẹ̀ṣẹ̀ gan, ẹ̀ṣẹ̀ gan tá à ń dá, òrìṣà ni. Tó bá mọ̀ pé kí ní òjẹ́ tó lọ ṣe, òrìṣà ni. Wàá rí ọmọge míì ní ṣọ́ọ̀ṣì ló máa gbọ́mú síta, skirt tó máa wọ̀, ṣé pásítọ̀ máa wọ̀? Ṣé kì í ṣe òrìṣà nìyẹn? Òrìṣà ni. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa nílé. Eléyìí wà fún àwa obìnrin, fún ọmọbìnrin. Ìbàdí ẹ̀ ní tọkùnrin nínú kínní, a mọ̀ pé tiwọn náà burú jáì. Nǹkan tọ́wọ́ mi ò tó, màá fi gọ̀ọ̀gọ̀ Màá fi fà á.
Oníwọ̀n máa fà.
Pọmọ lọ́mọ gbàpájayé, òrìṣà ni. Nǹkan tó bá ti fẹ́ jù, òrìṣà ni. Òun wówó òjijì, òrìṣà ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Praise the Lord.
Amen. Thank you, Mommy. God bless you, ma.
Amen.
Well with us in Jesus' name.
Amen.
Yọ̀yọ̀ ẹja dá sí o, gbogbo ẹni tíṣà o. Ẹja mọ́ ara mú kúrò ní mọ́tì. Ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ tá náà rí kọ́, ẹ jẹ́ ká sọ àfikún ìbéèrè. Yáyáyá. Ká lè lọ gbàdúrà, fẹ́ gbàdúrà. Ẹ já sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀, kò nídìí kí n tí máa pè wá, gbogbo ara ti jẹ́ tíṣà lórí òkè yìí.
Praise the Lord.
Hallelujah, mommy.
Hallelujah.
Mummy wa ti sọ gbogbo ẹ̀, but ju gbogbo ẹ̀ lọ, nínú, níta, níkọ̀kọ̀, ká jẹ́ mímọ́ sọ́lọ́run. Ká dẹ̀ rí pé a fi ń lecture àwọn ọmọ wa náà, àtọkùnrin àtobìnrin, kán lè mọ̀ pé mímọ́ ni Olúwa o. Gbogbo nǹkan tá à ń fẹ́ kó lè tẹ̀ wá lọ́wọ́.
Amen.
Praise the Lord.
Thank you, Mommy. God bless
Hallelujah.
Yes,
Sister Esther, ẹ sọ̀rọ̀. Sister Ṣeun, Sister Deborah, Mummy Sanni, Mummy Akínyẹmí, ah, Mummy Odúàlà, ah, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ká ẹ dá sí ká tó lọ gbàdúrà.
Àwọn mummy wa ti sọ lọ́pọ̀lọpọ̀. Ẹ mọ̀ pé ọmọ la jẹ́ lọ́wọ́ yín tó a ní láti lísìn ká máa kẹ́kọ̀ọ́ ni.
Àti ti parí gbogbo ẹ̀.
No, tíṣà ni gbogbo wa, ẹ̀mí mọ́ ló fẹ́ sọ ẹ náà, ẹ̀yin ọmọ náà tí nìkan tẹ́ náà máa sọ tó ti láwọn ẹ̀yin àwọn mummy náà ti máa rí dìmú, àwọn daddy náà máa rí dìmú. Abẹ́ ṣẹ́rí ẹ̀kọ́ yìí, a wà ní class, everybody ló máa dá sí. Èyí tẹ́yìn máa mú jáde, ó ti máa yàtọ̀, ó ti máa ràn án lọ́wọ́. Tẹ́mi mọ́ ṣe máa bá oníkàkú sọ̀rọ̀ tó máa túmọ̀ ẹ̀, ó yàtọ̀ síra wọn.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run fún ẹ̀kọ́ tá a kọ́ ní àṣálẹ́ yìí. A ti rí i pé a gbọ́dọ̀ jẹ́ mímọ́ àti pé a gbọ́dọ̀ ní ẹ̀mí ìforihàn. Tọ́lọ́run bá ṣe wá lóore, ó yẹ ká máa dúpẹ́ ní ọ̀nà. Torí kò sóore tó kéré jù, kò dẹ̀ sí tọ́lọ́run bá, nítorí pé àtúrì mí ìgbà sí ni tá a bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tá a bá ń foore ẹ̀ hàn oore tó ṣe fún wa. A dẹ̀ tún rí i pé Jacob jẹ́ mímọ́ despite all the things tó ti ṣe, ó tún jẹ́ mímọ́. Tó bá dẹ̀ ti ṣe ẹ̀ṣẹ̀ kan, á lọ gbàdúrà, á lọ yára ẹ̀ sí mímọ́. Ṣùgbọ́n nǹkan kan tó wá wà tẹ́tí wá sọ ní kókó ni pé tá a bá tiẹ̀ jẹ́ mímọ́, àwọn ọmọ wa ń kọ́? Àwọn ọmọ náà ló tún máa ń gbógun sí ayé èèyàn. Torí pé ká bá kò kọ pàápàá ní ti Job kọ́ ni. Job jẹ́ mímọ́, ó dẹ̀ tún máa ń gbàdúrà. Wọ́n ní every time tó bá lọ, Àwọn ọmọ ẹ̀, ó máa ń sọ pé òun mọ, òun ò mọ ẹ̀ṣẹ̀ táwọn ọmọ òun ti dá.
Wọ́n rúbọ fún àwọn ọmọ ẹ̀.
Tá bá wo jírí Jacob yìí náà, ó jẹ́ mímọ́ tó ó ti dẹ́ṣẹ̀ sẹ́yìn sẹ́yìn o, ṣùgbọ́n ńṣe ló ní àkíyèsára.
Ó ti gbà.
A tún máa lọ, for example, tí tá bá tún máa wo David náà, gbogbo ọwọ́ ẹ̀ gangan ló kún fún ẹ̀jẹ̀, tó sọ pé Ọlọ́run ò sọ pé kó kọ́lé fóun, ṣùgbọ́n ọmọ ẹ̀ ló kọ́lé fóun. Ṣùgbọ́n tó bá ti dé ẹ̀ṣẹ̀ kan, á sáré lọ bá Jésù, á sáré lọ, á lọ tọrọ àforíjì, á tún farẹ̀, á sì jẹ́ mímọ́. So a dẹ̀ tún rí example eléyìí náà ti Jacob náà, tó yẹ pé àwọn ọmọ náà ló tún wá kó ogun sí ìgbésí ayé ẹ̀. Wàhálà àwọn ọmọ náà ni. Kọ́lọ́n kó ṣàánú fún wa lórí lọ́dọ̀ àhẹ lọ́wọ́ àwọn ọmọ wa yìí, torí pé tó òbí bá tiẹ̀ ń gbàdúrà tó mímọ́, àwọn ọmọ gan ń kọ́. Ọlọ́run ṣàjẹ́ kí ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Jésù Kristi kó máa gbénu. Nǹkan tó dẹ̀ wà bẹ́ẹ̀ ni pé ẹ̀mí mímọ́ yìí, ó yẹ ká máa gbàdúrà fún ẹ̀mí mímọ́ yìí, nítorí tí ẹ̀mí mímọ́ yìí bá ń gbénu wa, òun ló máa tọ́ wa ní ìgbésẹ̀ tó yẹ ká máa gbé, gbogbo ọ̀nà àti sọ̀rọ̀ àti hùwà àti wọṣọ báyìí àti má wọṣọ báyìí àti bẹ́ẹ̀ nìkan ṣẹgbẹ́ àti má bẹ́ẹ̀ nìkan rìn, ẹ̀mí mímọ́ ni. Kó Ọlọ́run Olódùmarè kó fún wa lẹ́mìí mímọ́, kó dẹ̀ fún àwọn ọmọ náà lẹ́mìí mímọ́. Ilé ògo náà ta dẹ̀ ń lé, Ọlọ́run Olódùmarè á jẹ́ ká débẹ̀.
Àmín o Jésù. Thank you, Mommy. God bless you.
Amen.
Sister Ṣeun.
Yes, ma. Mummy, wọ́n ti sọ gbogbo àwọn big mummy tí wọ́n ti sọ gbogbo ẹ̀.
Thank God.
Wọ́n á fún wa ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ ẹ̀ 100%.
Àmín o Jésù.
Àmín o Jésù.
Jésù.
Ṣé kò sẹ́ni tó ní ìbéèrè? Ẹ já lọ gbàdúrà. Ṣé kò sẹ́ni tó ní ìbéèrè? Ẹ já lọ síwájú Ọlọ́run. Látẹ̀kọ́ lọ bẹ̀bẹ̀ pé Olúwa, gẹ́gẹ́ bí Dáfídì ní Psalm 51, Olúwa ṣàánú fún mi àti èmi àtàwọn ọmọ mi, ṣàánú fún mi. Gbogbo òrìṣà tó yìí bẹ nínú ọkàn mi, nínú ayé mi, nínú ilé mi, nínú ayé àwọn ọmọ mi, Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, bá wa pa wọ́n tì. Gbòǹgbò tí gbò kọ́ sí wa, kọ́ sí ọkàn ẹnìkọ̀ọ̀kan láti lè fi àwọn òrìṣà sílẹ̀. Tí Ọlọ́run fúnra ẹ̀ bá kọ́ sí wa, tó kọ́ sí àwọn yẹn, ẹ wo ìrántí náà rí, mo rí fúnra mi nígbà tó Ọlọ́run kọ́ sí mi fúnra ẹ̀. Fúnra mi náà ṣe kí ni o, tí bá dé ṣọ́ọ̀ṣì, máa ń wọ yàrá mi wọ ṣọ́ọ̀ṣì ńgbà yẹn, àwọn sábà bá ń pé kí n yọ ọmọ ló tì o, ẹ lè ní kí n yọ.
Ẹ fi mí sílẹ̀. Ṣùgbọ́n gbà tọ́lọ́run kọ sí mi, kò sẹ́ni tó bẹ̀ mí kí n tó ṣe kí ni o, kí n tó yọ gbogbo ẹ̀, Kí n tó yọ kúrò fúnra mi.
Rẹ̀ kúrò.
Ẹ já sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ wa fẹ́ jẹ́ mímọ́ àtàwọn àtọmọ wa.
Olúwa, jẹ́ kí n jẹ́ mímọ́ tèmi àtàwọn ọmọ mi.
Olúwa kọ sí wa gbogbo ẹ̀mí òrìṣà tó ń bẹ nínú ayé mi àtàwọn ọmọ àtọkọ àtaya.
Olúwa, kọ sí mi, kọ sí
Olúwa, kọ sí wa.
Àtàwọn ọmọ mi àtọkọ mi àtàwọn Olúwa, fọwọ́ ọ̀fẹ́ rẹ gbà lọ́wọ́ bàbá, bá wa sọ̀rọ̀
Fún oore ọ̀fẹ́ rẹ gbà lọ́wọ́ wa, bá wa sọ̀rọ̀ láti lè fi sílẹ̀. Oore ọ̀fẹ́ rẹ là ń béèrè, ràn wá lọ́wọ́ láti lè fi àwọn òrìṣà sílẹ̀, ká lè rí ẹ̀yìn Ọlọ́run, ká lè jẹ́ tiwa.
Ọ̀fẹ́ rẹ mò ń béèrè, Olúwa, Olúwa ràn mí lọ́wọ́ láti lè fa àwọn òrìṣà sílẹ̀ Jésù.
Ó yẹ ká sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù ayérayé. Ọlọ́run májẹ̀mú, gbogbo ìwà òrìṣà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọmọ ọkọ máa yá mọ́, ẹ̀yin nìkan lẹ lè mú kúrò.
Gbogbo ìwà òrìṣà tó bẹ̀ nínú ayé mi, tó bẹ̀ nínú ayé àwọn ọmọ ọkọ
Ọlọ́run májẹ̀mú, ẹ kọ sí mi, kọ sí àwọn ọmọ mi, kọ sí ọmọ kan máa yá mọ́ wa.
Bàbá, jọ̀ọ́ bá mú kúrò nínú ayé mi, Jésù.
Olúwa, kọ sí wa, bá wa sọ̀rọ̀ látòrí ìtẹ́ wá, bá wa sọ̀rọ̀.
Olúwa, Olúwa, kọ sí mi, Olúwa bá mi sọ̀rọ̀.
Ọlọ́run májẹ̀mú, kọ sí wa oore ọ̀fẹ́ láti lè fi àwọn ìwà yìí sílẹ̀, láti mọ́, láti lè jẹ́ mímọ́, kẹ́ lè ráyè wọnú ayé wa.
Olúwa, kọ sí mi, kọ sí mi, kọ sí Olúwa fẹ́ láti lè tọ́jú ìwà sílẹ̀.
Olúwa, fún wa
Mi lè wọ́n nínú mi láyè wọnú ayé mi,
fi oore ọ̀fẹ́ fún wa fúnra ìmọ̀ràn wa lọ́wọ́. A lè dá ṣe ètò náà la ṣe wá sábẹ́ ọ̀rọ̀ yìí nípa ìfòyín ọ̀rọ̀ yìí tó ń jáde májẹ̀mú wọnú ayé wa.
Ẹ̀kọ́ ní ọ̀rọ̀ rẹ
Rán ọ̀rọ̀ ẹ tó rán jáde, Olúwa, fi fọ́ gbogbo òrìṣà tó ń bẹ nínú ọkàn wa, òrìṣà tó ń bẹ nínú ọkàn nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ kó máa yá Olúwa fi Olúwa fọ́ wọn tútù, Olúwa fọ́ wọn tútù, Olúwa fọ́ wọn tútù, Olúwa fọ́ wọn tútù.
Gbogbo òrìṣà tó ń bẹ nínú ọkàn wa, tó bẹ nínú ilé wa. Olúwa bá mú Jésù, Olúwa bá fọ́, Olúwa fọ́, Olúwa fọ́ tútù, Olúwa fọ́ tútù, Olúwa fọ́ tútù.
Ẹ̀mí tó fọ́ tútù, fọ́ tútù gbogbo òrìṣà táwọn ọmọ lè kó wá lẹ́ni àní nínú ìwà, nínú ìṣe wọn.
Ẹ̀mí mímọ́ fọ́ tútù, fọ́ tútù òrìṣà táwọn ọmọ Wọ́n nínú ìwà, nínú ìṣe wọn.
Olúwa, fọwọ́ agbára gbà á o.
Ẹ̀mí mímọ́
Jésù Kristi, gbogbo tó lè dí wa lọ́wọ́ láti dé ìjọba ọ̀run rẹ, Olúwa gbà lọ́wọ́ wa.
Gbogbo nǹkan tó lè dí wa lọ́wọ́ láti dé ìjọba ọ̀run, Olúwa gbà lọ́wọ́ wa.
Gbogbo ẹ̀mí kò gbóná kò tutù nínú ayé wa, Olúwa fà á tútù gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀mí mọ́, jọ fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, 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 fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Ọlọ́run májẹ̀mú, Olúwa sọ wá di mímọ́. Agbára láti yí padà sẹ́yìn Ọlọ́run pátá, ẹjá sọ fún Ọlọ́run. Agbára láti yí padà sẹ́yìn Ọlọ́run pátá, Olúwa gbé wọ̀ wá. Agbára láti jẹ́ mímọ́, agbára láti jẹ́ pípé, Olúwa gbé wọ̀ wá. Agbára láti jẹ́ mímọ́, agbára láti jẹ́ pípé, Olúwa gbé wọ̀ wá. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa, mo surrender ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ àti ilé mi lẹ́yìn lọ́wọ́. Olúwa, mo surrender ayé mi lẹ́yìn lọ́wọ́, mo surrender ayé mi lẹ́yìn lọ́wọ́.
Mo surrender ayé mi.
Olúwa gbàkóso ayé wa. Olúwa gbàkóso. Ogún wà nínú ayé wa, gún wà nínú ilé wa. Olúwa gún wà, Olúwa gún wà, yẹ́ra rẹ nínú ayé wa, fara yín wà nínú ayé wa. A ó sọ fún Ọlọ́run, Olúwa, bẹ ṣe gún wà nínú ayé wa. Olúwa, jọ̀ọ́ farahàn mí.
Olúwa, bó ṣe kúrò nínú ayé mi, Olúwa farahàn mí o Jésù.
Ẹ sọ fún Ọlọ́run, ẹ farahàn mí.
Olúwa gún wà nínú ayé wa kó farahàn.
Ẹ bá mi sọ̀rọ̀, ẹ fún mi ní ọ̀nà àbáyọ ṣeré mi.
Olúwa fún wa lọ́nà àbáyọ ṣe rere.
Ìgbésẹ̀ ọ̀nà àbáyọ ṣeré, Olúwa tọ́ mi, Olúwa kọ́ mi, ẹ já gbàdúrà. Ìgbésẹ̀ ọ̀nà àbáyọ ṣeré, Olúwa Olúwa kọ́ mi bẹ́ ṣe farahàn Jákọ́bù, Olúwa farahàn mí, farahàn àwọn ọmọ mi, farahàn ilé mi.
Ní orúkọ Jésù, ọ̀nà àbáyọ ṣe Olúwa kọ́ mi, Olúwa kọ́ mi, Olúwa kọ́ bó ṣe fara Jákọ́bù. Olúwa máa farahàn, máa farahàn àwọn
Ọlọ́run, jọ̀ọ́, nínú àánú rẹ̀, jọ̀ọ́ fún mi lẹ́mìí tí mo oore, fún mi lẹ́mìí tí yin ẹ̀yìn Ọlọ́run lógo, fún mi lẹ́mìí tí ń wá ẹ̀yìn Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ìsirika oríkà sí oríkà ṣímà màkúríkà sí màkàríkà sí mà. Mo yí padà sí pátápátá. Jẹ́ kí fi ìbẹ̀rù mi sára gbogbo àwọn tó yí mi ká. Jẹ́ kí fi ìbẹ̀rù àwọn ọmọ Ísírẹ́lì fún gbogbo àwọn tó yí wọn ká. Olúwa, fi ìbẹ̀rù mi sínú ayé gbogbo àwọn tó yí mi ká, fún orílẹ̀-èdè gbogbo. Tọ́lọ́run bá rán ìbẹ̀rù wá sínú ayé wọn, wọn ò ní fọ́kàn wá, wọn ò ní fọ́kàn àwọn wa.
Jẹ́ kí ìbẹ̀rù rẹ kó máa wọnú ayé mi, kó máa Gbé ìbẹ̀rù rẹ wọ̀ mí, Olódùmarè Jésù.
Àtẹ̀mí àtàwọn ọmọ mi, Olúwa, gbé ìbẹ̀rù rẹ wọ̀ wá. Yes. Jẹ́ ìbẹ̀rù rẹ gbé wọ̀ mí, gbé wọ̀ ọmọ mi.
Ìbẹ̀rù rẹ gbé wọ̀ mí, kó gbé wọ̀ àwọn ọmọ mi, Jésù.
Gbé wọ̀ mí, gbé wọ̀ àwọn ilé mi. Gbé bí ẹ ṣe gbé ìbẹ̀rù rẹ wọ̀ àwọn Ísírẹ́lì, gbé wọ̀ Jacob àti ilé ẹ̀ tó sẹ́ni tó lè fọ́kàn wọ́n.
Olúwa gbé wọ̀ mí, kó gbé ilé mi, Jésù. Gbé ìbẹ̀rù rẹ kó gbé wọ̀ mí. Ó gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ Olúwa gbé wọ̀ Nípasẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé gbogbo ibi tó bá dé ní ìbẹ̀rù wà, Olódùmarè.
Nípasẹ̀ ọ̀rọ̀ tí mo gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Olúwa, gbé ìbẹ̀rù rẹ wọ̀ mí. Yes,
Gbé ìbẹ̀rù rẹ wọ̀ mí, kó gbé wọ̀ àwọn ọmọ mi lórúkọ Jésù.
Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, pààrọ̀ orúkọ mi lọ́tun lónìí.
Ìbẹ̀rù rẹ, Olúwa gbé wọ̀ mí. Olúwa pààrọ̀ orúkọ mi lónìí, Olódùmarè.
Olúwa, fún mi lórúkọ tuntun, fún ọmọ mi lórúkọ tuntun, fún mi lórúkọ tuntun.
Fún mi lórúkọ tuntun, fún àwọn ọmọ mi lórúkọ tuntun. Fún mi lórúkọ tuntun, fún mi lórúkọ tuntun, fún mi lórúkọ tuntun.
Màkàórí kẹsí mà, fún mi lórúkọ tuntun, fún mi lórúkọ tuntun.
Fún mi lórúkọ tuntun, Olúwa pààrọ̀ orúkọ mi
Olúwa Ọlọ́run ìyá, ṣeun tuntun nínú ayé mi, pààrọ̀ orúkọ mi, pààrọ̀ orúkọ àwọn ọmọ mi.
Pààrọ̀ orúkọ mi, pààrọ̀ orúkọ àwọn ọmọ mi.
Olúwa, pààrọ̀ orúkọ mi, pààrọ̀ àwọn ọmọ mi.
Pààrọ̀ orúkọ mi, pààrọ̀ orúkọ àwọn ọmọ mi.
Yes, Olúwa, súre fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, súre fún mi, súre fún àwọn ọmọ mi.
Olúwa súre fún mi,
Ẹ̀yin tẹ́ súre fún Jákọ́bù, tẹ́ sọ ní Ísírẹ́lì, Olúwa súre fún mi, súre fún àwọn ọmọ mi.
Olúwa súre fún mi, kó súre fún àwọn ọmọ mi o, Jésù.
Mo fẹ́ rí ẹ̀yin Ọlọ́run ní gbogbo ọ̀nà mi.
Mo fẹ́ rí ẹ̀yin Ọlọ́run ní gbogbo ọ̀nà mi.
Mo fẹ́ kẹ́ wà pẹ̀lú, mo fẹ́ kẹ́ máa darí, mo fẹ́ kẹ́ máa kọ́, mo fẹ́ kẹ́ fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà.
Mo fẹ́ kẹ́ wà pẹ̀lú mi. Kó fún mi ní ìṣẹ́gun Olódùmarè ní gbogbo ọ̀nà Olúwa fún àwọn ọmọ mi ní ìṣẹ́gun.
Mo fẹ́ kẹ́ fún àwọn ọmọ mi ní ìṣẹ́gun. Olúwa pẹ̀lú mi.
Olúwa pẹ̀lú
Ẹja ti sọ fún Ọlọ́run pé Ọlọ́run májẹ̀mú ire, ire ìbùkún. Májẹ̀mú tẹ́ bá Ábúráhámù àti Áísíkì dá, tẹ́ bá Ísírẹ́lì dá, èmi ni ọmọ Ábúráhámù àkókò yìí, jẹ́ kí májẹ̀mú ìkópa nínú ayé mi. Májẹ̀mú ire tẹ́ bá wọn dá, Olúwa jọ̀ọ́ máa fà nínú ayé mi. Yes. Jẹ́ kí májẹ̀mú ìkó máa fà nínú ayé àwọn ọmọ mi látòní lọ. Jẹ́ kó máa fà nínú ayé tèmi náà látòní lọ. Olúwa mú mi máa bí sí ní gbogbo ọjọ́ ayé mi sí rere.
Olúwa mú mi máa bí sí
Mú mi máa rẹ̀ sí sí rere.
Mú mi máa rẹ̀ sí sí rere Olúwa mú mi bí sí
Olúwa mú mi sọ mí di ńlá, sọ mí di púpọ̀ káàkiri gbogbo àgbáyé, tọmọtọmọ, tilétilé mi. Màkàórí kẹtù torí kẹtù màkàórí kẹtù àti irú ọmọ mi àti ilé mi. Olúwa sọ wá dẹni ìbùkún fún. Májẹ̀mú yẹ kó fà nínú ayé wa.
Májẹ̀mú rẹ̀ kó fà
Yes, ẹ jẹ́ á máa béèrè lọ́wọ́ Ọlọ́run tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lábẹ́ àdúrà yìí, Olúwa ṣó báyìí fún mi torí pé ọ̀rọ̀ rẹ jáde, ẹ jẹ́ á béèrè tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nípasẹ̀ ọ̀rọ̀ tó jáde yìí, Olúwa mú mi lára dá, mú àwọn ọmọ mi lára dá.
Májẹ̀mú tó bá Ábúráhámù tó mú ṣẹ. Májẹ̀mú náà tó bá mi dá lórí ọmọ mi,
Jẹ́ kí májẹ̀mú tó bá mi dá, tó bá mi sọ, Olúwa jẹ́ wá sí ìmúṣẹ.
Olúwa mú ṣẹ. Olúwa mú ṣẹ.
Májẹ̀mú ẹ̀ṣẹ̀ nínú ayé mi.
Olúwa mú ṣẹ. Òní Búsáyọ̀ fún Amẹ́ríkà yìí lórúkọ.
Yes. Makauri kasuntori kashima kauri kasanta korka kasanta
Olúwa mú dá olúmú májẹ̀mú iṣẹ́ gbogbo nǹkan tó ń dí ọ̀nà lẹ́tà ìtakùn rẹ̀.
kashima ẹ béèrè tuntun lọ́wọ́ Ọlọ́run.
Olúwa bá mi mú kúrò.
Makauri kasuntori kashima Olúwa fara hàn mí.
Olúwa mú kúrò, mú kúrò, kó mú kúrò, kó mú kó lè pé kó ògo àti ẹwà rẹ kó lè búyọ.
Olúwa máa tọ́ mi. Olúwa gbogbo nínú iṣẹ́ ìránṣẹ́ mi ayé àwọn mi, Olúwa gbẹ́sẹ̀ lé sọ mí di ńlá.
Kí májẹ̀mú rẹ kó lè mú Jẹ́ kí májẹ̀mú rẹ kó bọ́ sí ìmúṣẹ nínú ayé Jẹ́ kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ, kó wá sí ìmúṣẹ.
Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, gbogbo ìkólọ mi, Olúwa ẹ dá padà ìkólọ àwọn mi, Olúwa ẹ dá padà. Olúwa fòpin sógun jíjà
Ní oṣù yìí gangan kan tó jẹ́ oṣù ọjọ́ ìbí mi, jẹ́ kí májẹ̀mú rẹ nínú ayé ọmọ mi.
lórí àwọn mi, lórí ìdílé mi, Olúwa jíjà mi nínú yà mí lẹ́nu. Akọ ipò oró rẹ mú wa lára dá ní gbogbo ìhà tó mú mi lára dá tọmọtọmọ mi wa lára dá.
Jẹ́ kó wá sí ìmúṣẹ Olódùmarè. Jẹ́ kó wá sí ìmúṣẹ. Kó ọ̀rọ̀ rẹ gbogbo tí mo kọ́ lénìí kó mú mi lára dá àtàwọn ọmọ mi Olódùmarè.
Nígbà ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí, Olúwa mú wa lára dá. Màkàórí kàtúntò kàṣímà Esiri kaori kasanta korika barika suntori kashima.
Olúwa mú mi lára dá Olódùmarè, àtọmọ àtọkọ ọmọ àtaya ọmọ. Olúwa mú mi lára dá Olódùmarè.
Ìlérí rere tẹ́ ní fún mi, Olúwa mú ṣẹ.
Ìlérí tó ní fún mi, Olúwa mú ṣẹ.
Ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, májẹ̀mú tó bá mi dá mú ṣẹ.
Ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi.
Ó ti tó àkókò.
Májẹ̀mú tó bá mi dá, Olúwa mú ṣẹ.
Ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, ayé àmọ́ mi.
Olúwa mú ìlérí ẹ̀ṣẹ̀ nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi.
Ṣẹ nínú ilé àwọn ọmọ ọkọ máa yá ọmọ mi, nínú ìdílé mi, nínú ìdílé àwọn ọmọ mi, májẹ̀mú ẹ̀ṣẹ̀.
Nínú ọkọ ọmọ, nínú aya ọmọ.
Ọlọ́run májẹ̀mú ayọ̀, Olúwa májẹ̀mú ayọ̀ tó bá mi dá mú ṣẹ.
Olúwa mú ìlérí rẹ. Ọlọ́run májẹ̀mú ayọ̀.
Lábẹ́ ọ̀rọ̀ tó jáde yìí, bá mú ṣẹ.
Májẹ̀mú ayọ̀ tó bá mi dá mú ṣẹ. Lábẹ́ ọ̀rọ̀ rẹ Olódùmarè.
Kí ni májẹ̀mú tọ́lọ́run bá ẹ dá sọ fún Ọlọ́run?
Mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ.
Ọlọ́run májẹ̀mú ayọ̀, májẹ̀mú rere tó bá mi dá mú ṣẹ fún mi.
Ọlọ́run májẹ̀mú ayọ̀, májẹ̀mú rere tó mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ, mú ṣẹ.
Mú ṣẹ, mú ṣẹ. Oní májẹ̀mú ayọ̀, oní májẹ̀mú ayọ̀, oní májẹ̀mú ayọ̀.
Òní májẹ̀mú ayọ̀. Májẹ̀mú rẹ tó bá mi dá, Olúwa bá mú ṣẹ.
Má ṣe gbàgbé ọ̀rọ̀ tájọ sọ.
Má ṣe gbàgbé ọ̀rọ̀ tájọ sọ Olódùmarè.
Sọ fún Ọlọ́run, oní májẹ̀mú ayọ̀, má ṣe gbàgbé ọ̀rọ̀ tó bá mi sọ.
Oní májẹ̀mú ayọ̀, má ṣe gbàgbé ọ̀rọ̀ tó bá mi sọ.
Má gbàgbé ọ̀rọ̀ tó bá ọmọ mi sọ. Torí pé mo ń bẹ lábẹ́ ọ̀rọ̀ rẹ, májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi.
Olúwa májẹ̀mú rẹ mú ṣẹ. Mú ṣẹ nínú ayé mi.
Mú ṣẹ nínú ayé mi.
Mú májẹ̀mú rẹ ṣẹ Olúwa.
Ẹ ṣe ran Jákọ́bù lọ́wọ́ tẹ́ mú lọ sílẹ̀ Kénáánì.
Nínú ayé mi.
Ẹ ràn mí náà lọ́wọ́ láti délẹ̀ Kénáánì mi.
Bó ṣe ràn Jákọ́bù lọ́wọ́ tó mú lọ sílẹ̀ Kénáánì.
Ẹ ràn mí lọ́wọ́.
Olúwa mú mi náà lọ sílẹ̀ Kénáánì mi.
Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún màtẹ́màtà ọmọ mi. Ẹ gbàdúrà.
Olúwa gbé ìrànlọ́wọ́ náà dìde fún mi àtèmi àtàwọn ọmọ mi.
Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ mi. Ẹ gbé ìrànlọ́wọ́ dìde fún iṣẹ́ ìránṣẹ́ mi.
Gbé ìrànlọ́wọ́ dìde, gbé dìde, gbé dìde, gbé dìde.
Fún májẹ̀mú ẹ̀ṣẹ̀ nínú ayé mi. Fún mi délẹ̀ Kénáánì mi.
Májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi, fún mi lẹ̀ Kénáánì mi.
Fún mi délẹ̀ tó kún wàrà àti fún oyin. Mi ò fẹ́ wà ní ilẹ̀ aṣálẹ̀ mọ́.
Fún mi délẹ̀ tó kún fún wàrà àti fún oyin. Mi ò fẹ́ wàrà àti aṣálẹ̀ mọ́ Olódùmarè.
Fún mi délẹ̀ tó kún wàrà àti fún oyin.
Mú mi dé ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin Olódùmarè.
Yes. Makauri kasuntori kashima kauri tọmọtọmọ tilétilé mi.
Èmi ò fẹ́ ilẹ̀ aṣáko mọ́ Ọlọ́run mi.
Fara yín hàn gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi.
Májẹ̀mú rẹ̀ mú ṣẹ nínú ayé mi Olódùmarè.
Jẹ́ kí gbogbo àwọn tó ń yí mi ká kó mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run.
Ara gẹ́gẹ́ bí alágbára nínú ayé mi. Jẹ́ kí gbogbo àwọn tó yí mi ká mọ̀ pé ẹnìkan lọ́lọ́run Olódùmarè.
Olúwa fún mi ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Olúwa fún mi ní ìṣẹ́gun gbogbo ọ̀nà.
Olúwa mú mi ní ìṣẹ́gun.
Yes.
Fún mi ní ìṣẹ́gun gbogbo ọ̀nà Olúwa.
Olúwa pẹ̀lú mi, máa darí mi, máa kọ́ mi, má jẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé tọmọtọmọ.
Olúwa máa darí mi, máa darí mi.
Oore ọ̀fẹ́ tẹ fún Jákọ́bù tẹ fi tẹ fi darí Jákọ́bù.
Oore ọ̀fẹ́ tẹ́ fún Jákọ́bù, tẹ́ fi dúró tì í, tẹ́ fi mú dédé májẹ̀mú rẹ̀.
Fún mi ẹ torí pé mo jẹ́ ọmọ Jákọ́bù àkókò. Olúwa fún mi lóore ọ̀fẹ́ náà tilétilé mi.
Oore ọ̀fẹ́ náà Olúwa fi fún mi o.
Yes.
Jẹ́ n rí oore ọ̀fẹ́ gbà bí ti bá ti Jákọ́bù Olúwa.
Jẹ́ kí n rí oore ọ̀fẹ́ tẹ́ fi tọ́ Jákọ́bù lọ́sàn-án àti lóru, tẹ́ fi bẹ̀rù sínú ọkàn Jákọ́bù, ẹ fi bẹ̀rù náà sínú ọkàn mi àti èmi àtàwọn àti ilé mi.
Oore ọ̀fẹ́ tẹ́ fún Jákọ́bù Olúwa fún mi ní
Kí oore ọ̀fẹ́ yín kó má ṣe kúrò nínú ayé wa, ẹ máa tọ́ wa lọ́sàn-án àti lóru.
Jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó má ṣe kúrò nínú ayé mi
Ẹ já béèrè fún ààbò Ọlọ́run. Olúwa, dáàbò rẹ̀ bò mí àtèmi àtàwọn ọmọ mi.
Ààbò rẹ Jésù, Olúwa
Ìwọlé ìjáde mi tọmọtọmọ máa pamọ́
Àtèmi àti ilé mi nínú ìwọlé, nínú ìjáde wa,
Àtèmi
gbogbo àwọn ọmọ ẹ̀gbọ́n mi pátápátá àtọkọ wọn àtaya wọn àtàwọn ọmọ wọn
má jẹ́ àṣìta ìbọn, má jẹ́ ó bà má jẹ́ ó bá ọmọ mi.
Olúwa dáàbò rẹ bò mí, dáàbò rẹ bò
àti bàbá wọn.
Olúwa, má jẹ́ ń dẹni àgbéjì
àwọn
Olúwa, ààbò
tọmọtọmọ tilétilé.
Olúwa má jẹ́
rẹ tó nípọn bá mi dáàbò wọ́n, bá mi dáàbò wọ́n, bá mi dáàbò wọ́n, bá mi dáàbò lórúkọ Jésù.
Má jẹ́ ó fi ẹ̀jẹ̀ mi àtọmọ rúbọ fún Nàìjíríà. Ọlọ́run ààbò, dáàbò rẹ bò mí o, tọmọtọmọ, tilétilé mi, tẹbítẹbí mi.
Dáàbò rẹ bò mí tọmọtọmọ, ìwọlé ìjáde mi pamọ́ bá ọmọ mi.
Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ ṣàánú fún wa.
Góṣẹ́nì, Ọlọ́run ààbò ní Góṣẹ́nì, dáàbò rẹ bò
Ọlọ́run ààbò, ẹ dáàbò bo àwọn ọmọ Ísírẹ́lì ní Góṣẹ́nì tí kankan sọnù nínú wọn, dáàbò rẹ bò mí.
Ọlọ́run ààbò ní Góṣẹ́nì, dáàbò rẹ bò mí
Ọdún yìí, ọdún tó ń bọ̀, ọdún tó máa fi dìbò, má jẹ́ kí sọmọ nù, má jẹ́ sọkọ nù, má jẹ́ kí sọkọ nù, má jẹ́ kán fi mí rúbọ fún Nàìjíríà.
Ọdún yìí Olódùmarè tó má má jẹ́ sọ́mọ nù, má jẹ́ sọ́kọ nù, má jẹ́ fúnra
Yes, makauri kasanta korika shima, kauri kasanta korika shima, kauri kasanta korika shima.
má jẹ́ kán fi ewúrẹ́ jẹ nípalẹ̀ Nàìjíríà mú Olódùmarè. Ọlọ́run ààbò ní Góṣẹ́nì.
Korika shima, kauri kasanta korika shima, kauri kasanta kauri kasima. Jésù Kristi Olúwa wa. Amen. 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 Jesus' name. Fire. Ẹ jẹ́ á gbàdúrà fún Nàìjíríà. Olúwa, jọ̀ọ́ nínú àánú rẹ̀. Ayé ò gbà yín. Ẹ fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tiẹ̀ tí wọ́n gbà yín. Ẹ fàyè ṣe àpótí ìtìsẹ̀.
Ẹ fi ayé ṣètìpá ìsílẹ̀.
Ọlọ́run ìyanu, gbogbo bí tí wọ́n ti wọ́n ṣe rọ̀ tó ti gbé rọ̀ kẹ̀kẹ́ ogun ní Nàìjíríà láti máa pa àwọn aláìṣẹ̀, láti máa tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀.
Ọlọ́run Olúwa fẹsẹ̀ rẹ tẹ̀ wọ́n pa
Ẹ̀mí mímọ́ tẹ̀ wọ́n pa.
Ẹsẹ̀ rẹ ni kó fi tẹ̀ wọ́n pa.
Ẹsẹ̀ yín Ọlọ́run látòrí ìtẹ́ wá, ẹ fi tẹ̀ wọ́n pa níbikíbi tó ti ń ṣe rọ̀ kẹ̀kẹ́ ogun.
Ẹsẹ̀ yín ẹ̀yin Ọlọ́run kẹ́ fi tẹ̀ wọ́n pa. Ibi tó ti rógun rẹ
Ẹ Olúwa, tẹ̀ wọ́n pa. Olúwa, fi wọ́n dí ogun.
Mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, Olúwa fẹsẹ̀ rẹ pa.
Gbogbo àtọ́rọ̀ kẹ̀kẹ́ ogun Nàìjíríà, Olúwa fi wọ́n dí ogun. Ẹ jẹ́ á gbàdúrà yẹn.
Ní ọ̀dọ̀wọ́ rẹ o.
Orúkọ Jésù,
Orúkọ
Gbogbo àwọn tó ń rọ́ kẹ̀kẹ́ ogun, gbogbo ibi tó ti bẹ̀rẹ̀
ayérayé Ọlọ́run májẹ̀mú, jọ̀ọ́ o, àánú la béèrè o.
Àánú là ń tọrọ Olódùmarè.
Àánú là ń béèrè o. Ẹ̀yin Ọlọ́run táyé ò gbà yín tẹ́gbọ́n ẹ̀yin lẹ́ni ìjà yìí o.
Ọ̀run ló fi ṣe ibùjókòó tó fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ọ̀run ò gbà yín rárá Olódùmarè.
Olúwa, fẹ́ fàyè ṣàpótí ìtìsẹ̀, ẹ fi ẹsẹ̀ yín gbogbo ibi tó ti rọ́ kẹ̀kẹ́ ogun lórí Nàìjíríà.
Gbogbo ibi tí wọ́n ti rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ lórúkọ mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà.
Gbogbo ibi tó ti rọ́ kẹ̀kẹ́ ogun ọlọ́mọ ọmọ ọmọ ọlọ́mọ ọmọ aya ní Nàìjíríà.
Olúwa fi ẹsẹ̀ rẹ tì wọ́n pa o.
Olúwa, bá wa tẹ̀ wọ́n pa.
Olúwa ogun ìyá ọmọ ọmọ bàbá
Ọlọ́run
Tẹ̀ wọ́n pa, tẹ̀
ọmọ
má jẹ́ mọ́ ọmọ ogun bí tó ti rọ́ kẹ̀kẹ́ ogun tí wọ́n
wọ́n pa, tẹ̀ wọ́n pa, tẹ̀ wọ́n pa.
ṣẹlẹ̀
ti rọ́ ogun yìí, ẹ mọ̀ wọ́n.
Gbogbo tí wọ́n ti rẹ́ kẹ̀kẹ́ ogun.
Ẹ̀yin lẹ dá wọn, ẹ̀yin lẹ mọ̀ wọn, ẹ̀yin lẹ mọ̀ sí wọn lára.
Má jẹ́ fún èèyàn wá
Ọlọ́run lẹ mọ̀ wọ́n Ọlọ́run.
Àwọn tó bá fẹ́ pa orúkọ yìí, tó fẹ́ pa orúkọ, fẹ́ pa àwọn aláìṣẹ̀ ní Nàìjíríà, Olúwa, ẹ bá wa tẹ̀ wọ́n pa.
Àní ẹsẹ̀ rẹ fi tì wọ́n pa o. Tì wọ́n pa, fi tì wọ́n pa, tì wọ́n pa.
Gbogbo àwọn tó ń ní Nàìjíríà
Olúwa, tẹ̀ wọ́n pa.
Fẹ́ ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ àti àwọn ẹ̀jẹ̀ ilé tí wọ́n ti ta sílẹ̀.
Olúwa, tẹ̀ wọ́n pa. Jẹ́ kí àlàáfíà rẹ kó jọba Nàìjíríà. Jẹ́ kí àlàáfíà kó jọba Nàìjíríà. Jẹ́ kí àlàáfíà kó jọba Nàìjíríà.
Jẹ́ kó máa ké lórí Olúwa.
Olúwa, fi òpin sógun jíjà Nàìjíríà.
Jẹ́ kí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ yẹn kó máa ké lórí.
Àwọn
Ẹ̀mí mímọ́, jọ̀ọ́ nínú àánú rẹ̀, níbikíbi tí ẹnìkọ̀ọ̀kan wà, nílùú tẹ́nìkọ̀ọ̀kan wà náà, Olúwa, jẹ́ kí àlàáfíà kó jọba.
Olúwa fẹsẹ̀ rẹ tì wọ́n pa. Olúwa fẹsẹ̀ rẹ tì wọ́n pa. Olúwa fẹsẹ̀ rẹ tì wọ́n pa.
Ẹ jẹ́ á gbàdúrà nílùú kọ̀ọ̀kan tí gbogbo wa náà wà, tá a bá wà, Olúwa, jẹ́ kí àlàáfíà kó jọba.
Tì wọ́n pa, tì wọ́n pa, tì wọ́n pa. Olúwa jẹ́ kí àlàáfíà kó jọba.
Àlàáfíà, fi àlàáfíà sínú ayé wa.
Ọ̀fẹ́ bí ara ọ̀rẹ́
A tún fún ẹ̀yin Ọlọ́run àlàáfíà wá.
Kó jọba ní Olódùmarè, kó jọba
Ọlọ́run ayérayé o, ó yá pàṣẹ àlàáfíà sínú ayé wa, sínú ìdílé wa, sínú ìdílé àmọ́ wa.
Kó jọba o, ọba àlàáfíà.
Má jẹ́ a gba lẹ́tà ìbànújẹ́, má jẹ́ a gba lẹ́tà ìbànújẹ́ sílé.
Kó jọba ní ilé, ilé àwọn ọmọ, má jẹ́ ta lẹ́tà ọ̀fọ̀, má jẹ́ kọ̀tọ̀fọ̀ sílé Olódùmarè.
Ẹni tí wàhálà máa kọ̀ tó máa fi kàn Olúwa, má jẹ́ ó kàn. Olúwa, ṣàánú fún wa. Kú jáde nínú ayé wa. Jésù Kristi Olúwa wa.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. Amen.
Amen.
Amen.
Amen. In Jesus' name.
Jesus' name. Fire.
Fire.
Ayérayé Ọlọ́run ọ̀rọ̀, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ọba tí kò yí padà, ọba tó ti wà káyé tó wà, àyìn ológo.
Kábíyèsí.
Ó ṣé bàbá.
A fi ìforúkọ yín fún pé ní ilẹ̀ ràn wá lọ́wọ́ dé. Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ sọ fún Màríà, ẹ ló ti yan ọpa rere.
Thank you, Lord.
Torí pé àwọn náà ti yan ọpa rere, ọ̀run Olú ẹ̀ darapọ̀ mọ́ wa.
Àmín.
Amen.
A ti sọ fún yín pé àfẹ́ òrìṣà, àfẹ́ sí ọlọ́run mìíràn jẹ́ ẹnìkan ṣoṣo lọ. Oore ọ̀fẹ́ tá à ní fi sí òrìṣà mìíràn jẹ́ ẹnìkan ṣoṣo lọ. Oore ọ̀fẹ́ náà, Olú èèyàn dẹ̀ fún wa.
Àmín Jésù.
Àtọmọ àtọmọ àtìlé wa, Olú èèyàn dẹ̀ fún wa.
Àmín Jésù.
Ẹ̀yin Ọlọ́run tẹ máa fi rà wá padà pátápátá, Olú ẹjọ́ nà yín.
Àmín Jésù.
Ìgbésẹ̀ tẹ máa gbé, ohun tẹ máa ṣe, tẹ máa fi rà wá padà tọmọtọmọ tilétilé wa, Ọlọ́run májẹ̀mú, Olúwa gbé ìgbésẹ̀ náà.
Àmín
Olúwa olùjàlá wa, àtọmọ àtọkọ àtaya wa, Olúwa ẹ kọ́ wa. Olúwa ẹ máa kọ́ wa.
Àmín Jésù.
Olúwa ẹ máa kọ́ wa. Olúwa ẹ máa tọ́ wa. Olúwa ẹ máa kọ́ wa. Olúwa ẹ máa tọ́ wa.
Àmín Jésù.
Gbogbo tó ń bẹ nínú ayé wa, tó ń bẹ nínú ilé wa, tó ń bẹ nínú ayé àmọ́ wa, tó ní jẹ́ kẹ́ farahàn wá, Olúwa ẹ fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Àmín. Àmín Jésù.
Ẹ̀yin lẹ ní ọkàn ọba àti ìjòyè lọ́wọ́. Gbogbo tó ń bẹ nínú ọkàn wa, tó ń bẹ nínú ọwọ́ wa, tá dì mọ́wọ́. Nígbà tí Abraham wà nílẹ̀, tó wà nílẹ̀ ìlérí, kò mọ̀ pé òun wà nílẹ̀ ìlérí, torí ó di Lọ́ọ̀tì lọ́wọ́. Ìmílẹ̀ tí Lọ́ọ̀tì pínyà fún un, ó rí rẹ̀ pé òun ẹ̀ fi hàn pé ó wà ní ilẹ̀ tó kún wàrà àti fún oyin. Ọlọ́run májẹ̀mú, gbogbo Lọ́ọ̀tì tá dì mọ́wọ́, tá dì mọ́kàn, tá dì mọ́nú ilé wa, Oore ọ̀fẹ́ láti gbà lọ́wọ́ wa, oore ọ̀fẹ́ Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Láti gbà kúrò lọ́wọ́ ọmọ wa, oore ọ̀fẹ́ Olúwa gbé wọ̀ wá.
Àmín.
Tú ọkàn wa sílẹ̀, tú ayé wa sílẹ̀, tú ilé wa sílẹ̀.
Àmín. Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ọkàn wa, kó máa ṣàn nínú ọkàn ọmọ wa, kó máa ṣàn nínú ilé wa, kó máa ṣàn nínú ọ̀dẹ̀dẹ̀ wa.
Àmín Jésù. Àmín. Àmín.
In the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù.
Oore ọ̀fẹ́ táwọn náà máa fi padà sí Bẹ́tẹ̀, ilé ẹ̀yìn Ọlọ́run, láti máa sin ẹ̀yìn Ọlọ́run nìkan ṣoṣo lọ́sàn-án àti lóru.
Orúkọ Jésù.
Tẹ́ máa máa farahàn wá, tẹ́ máa máa tọ́ sọ̀rọ̀, tẹ́ máa máa darí wa bẹ́ẹ̀ ṣe ń darí Jacob. Oore ọ̀fẹ́ náà, Olúwa gbé wọ̀ wá lórúkọ tọmọ.
Àmín Jésù.
Olúwa gbé wá lórúkọ tọmọ. Olúwa gbé wá lórúkọ tẹ̀mí mọ́.
Àmín. Àmín.
Olúwa lọ́sùn lónìí, Olúwa farahàn wá.
Àmín.
Olúwa bá wa sọ̀rọ̀. Olúwa ṣéǹjì orúkọ wa.
Àmín.
Olúwa súre fún wa.
Àmín.
Olúwa fún wa bí sí.
Àmín.
Olúwa fún wa pọ̀ sí.
Àmín.
Olúwa fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà tọmọtọmọ àti wa.
Àmín
Àmín Jésù.
Bàtà bàtà bànújẹ́, bàtà ọ̀fọ̀, má má jọ bọ́ sẹ́nu ọ̀nà wa.
Àmín lórúkọ
Ọlọ́run má jẹ́ kó fi ẹ̀jẹ̀ wa àtọmọ àtọkọ wa, má jọ fi rúbọ fún Nàìjíríà.
Amen.
Àmín Jésù.
Àmín o.
Àdúrà àtàwọn àtọmọ wa, àṣìta ìbọn má jọ bà wá o.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀yin la gbẹ́kẹ̀lé o, àlẹ́ lòmíràn o.
Yes, Lord.
Ẹ̀mí náà má jẹ́ káyé kó béèrè pé níbo lọ́lọ́run wa wà.
Bẹ́ẹ̀ni bàbá. Àmín Jésù.
In the name of Jesus Christ.
Àmín.
Ẹrù tàbí ẹmọ kì í tún má jọ gbé ká ọmọdé o.
Ah, bàbá.
Àmín o
Àmín.
Ilé wa in the name of Jesus Christ.
Jésù.
Àmín Jésù.
Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì. Ọ̀pẹ̀ yìí látọ̀run ṣe àdúrà wa gbà lọ́lọ́ba, Olúwa ẹ dáàbò bò wá.
Àmín o Jésù.
Àmín.
Ilé wa, àtẹnu àtọmọ àtọmọkọmọ ayámọ àti ilé ẹnìkọ̀ọ̀kan àtọmọ àtọkọmọ àtayámọ ọmọ, Olúwa ẹ dáàbò rẹ bò wá.
Àmín. Àmín Jésù.
Rẹ kó máa ṣàn nínú ayé wa.
Àmín.
In the name of Jesus Christ.
Àmín.
Ọmọ orí òkè gbógun mi, àtàtàwà náà jẹ́ àtàwà létò òkun táwọn wé ẹ̀yìn Ọlọ́run alàyè wá sórí òkè yìí, ẹ̀mí mímọ́ rọ̀jò ààbò rẹ lé wa lórí. In the name of Jesus Christ.
Àmín.
Rọ̀jò ìṣẹ́gun rẹ lé wa lórí in the name of Jesus Christ.
Àmín.
Rọ̀jò ààbò rẹ lé wa lórí in the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù.
Bàbá ìjọba fúngàmù àtàtà ń wò lọ́lọ́bà, Ọlọ́run ààbò dáàbò rẹ bò wá.
Àmín Jésù.
Ẹgbẹ́ tó wáyé àgọ́ rẹ gbélé wa lọ́wọ́.
Àmín.
Máa tọ́ wa, máa tọ́ wa, máa darí wa.
Àmín. Àmín.
Ibi tí Ọlọ́run ní sí, má jà wọ ọbẹ̀ lọ.
Àmín Jésù.
In the mighty name of Jesus Christ.
Àmín lórúkọ Jésù. Àmín.
Ọ̀run ò pàṣẹ àlàáfíà sí Nàìjíríà.
Àmín.
Ọkọ̀ táwa Olúwa pàṣẹ àlàáfíà.
Àmín Jésù.
Àwọn èèyàn tí wọ́n kẹ̀kẹ́ ogun ọ̀run ò bá wa tẹ̀ wọ́n pa. Àtàwọn àtàgbára Olúwa tẹ̀ wọ́n pa.
Àmín. Àmín Jésù.
Olúwa tó ṣòfò jẹ́ kó mọ̀ pé ẹ̀yin nìkan ni ẹni gbogbo agbára láyé àti lọ́run.
Àmín. Àmín Jésù.
Ẹni gbogbo agbára tẹ fi ń jẹ́ láyé àti lọ́run, ẹ fi jà fún Nàìjíríà.
Lórúkọ Jésù. Àmín.
Ẹ fi jà fún àwọn àyànfẹ́ yín.
Àmín Jésù.
Orúkọ yín. Gbogbo rere tó ti gbà lọ́wọ́ wa lójú ọ̀run wa lónìí, Olúwa kó dá padà fún wa.
Olúwa. Àmín.
Ìwé ẹ̀mí ìpọ́njú gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Àmín.
Ìwé ẹ̀mí ìpọ́njú gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwé ẹ̀mí ìpọ́njú gbọ́ ọ̀rọ̀ Olúwa torí pé a wà lábẹ́ ọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àmín.
Gbogbo ohun tá a fi ìpọ́njú pè nínú ayé wa, ó yẹ máa gbiná sọnù.
Àmín Jésù.
Gbogbo ohun tá a fi ẹ̀mí ìpọ́njú pè nínú ayé wa, nínú iṣẹ́ wa, nínú ìdílé wa, lórí òkò wa, lórí iléèwé wa, mo pa á láṣẹ, ó yẹ máa gbiná sọnù.
Àmín o.
Àmín Jésù.
In the name of Jesus Christ. Ìwé ìmọ̀ ìmọ̀ tó ń bá wa ìrìn àjò kí ló ń ṣe màkàóríkà sírí kàóríkà zimba ìtírí kúríkà ṣe màkàóríkà zimba.
Àmín.
Mo torí pé a wà lábẹ́ ọ̀run ṣíṣí, mo rọ̀jò iná agbára lé ẹ lórí. Ìwé ẹ̀mẹ́mọ́ tẹ́ ń tẹ̀lé wa kiri, tẹ́ ń tẹ̀lé àwọn ọmọ wa, tẹ́ ń díre wa lọ́wọ́, ó ò lè bá wa ìrìn àjò ayé wa mọ́. Mo pa á láṣẹ, iná orí pẹ́ kó sọ̀kalẹ̀ kó jó ẹ̀dẹ̀ rú. In the name of Jesus Christ.
Àmín Jésù.
Iná orí pẹ́ kó sọ̀kalẹ̀ kó jó ẹ̀dẹ̀ rú.
Amen.
In the name of Jesus Christ. Ìwé ẹ̀mí
Amen.
Àmín Jésù.
ìmọ̀, ìwé ẹ̀mí ọkọ̀ ọ̀rọ̀ ayé àrùn, ìwé ẹ̀mí ẹ̀yìn ẹ̀mí òmìrán ìdílé ìyá, ìdílé bàbá tẹ́lẹ̀ ní jẹ́ ká jẹ́ ọ̀tọ́lọ̀ fẹ́ ká jẹ́ irọ́ lẹ pa tẹ́ ń dí ayọ̀ wa lọ́wọ́, iná kó sọ̀kalẹ̀ kó jó ìdè rú. In the name of Jesus.
Àmín Jésù.
Akọ́ pé tá a bá sọ àdòmìnira, àdòmìnira ń tòótọ́ láti ìṣẹ́jú ìlà àdòmìnira lórúkọ bàbá, àdòmìnira lórúkọ tọmọ, àdòmìnira lórúkọ tẹ̀mí mọ́.
Àmín. Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Lórúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín.
Amen.
Àmín lórúkọ
Amen. Amen. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Thank you, Lord.
Amen.
God,
Hallelujah.
Hallelujah.
our Lord is good.
All the time.
All the time.
Mommy, daddy, brother, thank you. God bless you.
Amen.
Anointing, ma.
Ó dára fún wa o.
Thank you, ma. Ẹ ṣé, ma.
Ẹ jọ̀ọ́, message tọ́lọ̀ ní kí n send láàárọ̀ ẹ jẹ́ gba káàkà ọ ká fi gbàdúrà o. Ọ̀ràn ràn án lọ́wọ́, àdèrè ọwọ́ Ọlọ́run.
Yes. Amen.
Ẹ jẹ́ á lọ sínú group wa, ẹ jẹ́ á máa share group yìí all the time. Èmi máa darapọ̀ mọ́ wa in the mighty name of Jesus Christ.
Amen.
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 God bless you, ma. God bless you, ma.
And you too, ma.
Bless your mommy, daddy.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa,
The love of God and the fellowship of the Holy Spirit be with us now forevermore.
Mímọ́ àti agbára ẹ̀dá pátá mọ́ sọ̀kalẹ̀ kó máa bá gbé láti báyìí àti láéláé.
àdàbà máa bá Lálẹ́
Àmín.
All the days of our life, and we shall dwell in the house of the Lord
tòótọ́ ire àti àánú yóò máa
Alẹ́ ìrìnàjò ayọ̀.
forever and ever.
Àwa sì máa gbé nílé Olúwa láti báyìí àti
Amen.
máa gbé Olúwa láéláé.
láéláé. Àmín.
Àmín.
Àmín lórúkọ Jésù.
Akọ́mọ̀nà wa.
Èmi àti ilé mi àti àwọn ọmọ mi. A wà níwájú Ọlọ́run, bá ṣe ń wá Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sàn-án lóru di rere fún wa. Ó fún wa ní ìsinmi káàkiri, ó tó wa níbi náà tá a máa gbé.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run.
Ọmọ mi àti ilé mi a wà níwájú.
Bá dẹ̀ ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run di fún wa.
Bá sì ṣe wá Olúwa yẹn láàárọ̀ lọ́sàn-án lóru
Ó fún wa ní ìsinmi káàkiri.
Ó fún wa ní ìsinmi káàkiri, ó tún tó wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ṣe rere.
Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Àtèmi àtàwọn ọmọ mi àti ilé mi a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru.
Èmi àtàwọn ọmọ mi àtọkọ mi àtaya mi níwájú Ọlọ́run.
Bá dẹ̀ ṣe ń wá Ọlọ́run Ọlọ́run yẹn di rírí fún wa.
Bá ṣe wá Ọlọ́run yẹn láàárọ̀ lọ́sàn-án lóru Ó fún wa ní ìsinmi káàkiri, ó fún wa ní ìgbésẹ̀ tá a máa àwa ní a sì ṣe rere.
Ó fún wa ní ìsinmi káàkiri. Ó fún wa ní ìgbésẹ̀ tá a máa gbé àtàwọn àtọmọ a sì ń ṣe rere. Lórúkọ ti bàbá, lórúkọ ti ọmọ, lórúkọ ti ẹ̀mí mímọ́. Ó ní bá ṣe wí létí òun lòun ó ṣe, bá ṣe wí létí Ọlọ́run bẹ́ẹ̀ ni ó ṣe fún wa ní ìdáwọ́.
Amen.
Àmín o Jésù.
Amen.
In Jesus' name. Nígbà tó bá ń gbọ́ fún mi báyìí, ìròyìn ayọ̀ ni màá máa gbọ́ lórí ayé.
Àmín.
Ìròyìn ayọ̀ náà lẹ́lẹ̀ màá máa gbọ́ lórí ayé
Àmín lórúkọ
Àmín lórúkọ Jésù.
Orúkọ Jésù.
Jésù.
Christ.
Ẹ
Hallelujah méje o. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Ògo.
All the time.
Jesus.
Olúwa ṣé.
All the time. Thank you.
Agbára Ọlọ́run lọ́la, àpàdé lórúkọ Jésù.
Àmín.
Ìyàwó agbára.
Olúwa